Now. Sorry, sorry, sorry. You'll be seeing my laptop more. You know, I've told you pé I've started working from home, so okay. So those of you on YouTube, you're very welcome. Thank you. Thank you. You're very welcome. You're all very welcome. So YouTube, thank you, thank you. Welcome on board, YouTubers. Thank you so much. Thank you. I have to bring it down to make it slower. So we are here now. We are here now. Hello, everybody. How are you? How is everybody? How is everything? Hey, I'm thinking of a lot of weight that I will gain. I will share my body with you people because I'm thinking of him. Yeah, you so pretty. Oh, thank you, Wheezy. Thank you, darling sister. God bless you. Thank you. Thank you so much. That's a compliment. Okay, I have to think of how I'm going to try and help my weight too. But let's not talk about that now. So did you people see this person? What's her name? Hey, this girl, oh, this young lady, the one that dances. Coco, ah, Kobe, Kobe, abi Kofi, abi, yeah. Kobe, abi Kobe. Ṣebí Kobe ni? Help me now. Kobe, abi Kofi, abi Kobe, abi? Not Kafi o. How can it be Kafi? Wheezy. Hey, Wheezy don't give the person name o. Is it not Cora? Ah, thank you. Ẹ ṣé jàre. Court clerk àti Amudalawa. Hey, you gave so Wheezy, so you don't know the person. Her name is Kafi. Hey, Afi Kafaya no. No, you are right. Court clerk and Amudalawa. You people is Cora. You are right, Court clerk. Correct. That's the person I'm trying to remember. Àwọn oríṣiríṣi ló wà. My own person here is saying is Kafi. Àpọ̀ lẹ́nu ẹ̀ tá a mọ̀ orúkọ ẹ̀. So I saw something that, you see, if let me tell you, unfortunately, people like us, justice for Mohbad, then, you know, that was what made me go and build this my page that is Yeye Kudi TV. In fact, thank God for Facebook. Facebook celebrated me yesterday, 11 years that I opened it. I opened it for my business. It was formerly the page I used as K Money Signatures. I display my stuff, caftans, dance there, model it and everything. That's this page. So I had Yeye, my first primary page is my private page, which is Kudi Ayalowonle. That one was my foremost. When Facebook opened like this, I started that one. But later on was when I opened K Money Signatures. It was Real Talk with Yeye Kudi. Then another came Yeye Kudi Courtroom. Yeye Kudi Courtroom also came into existence when I entered to study law. You understand? It started before then, but when I now was studying law was when I changed the name to Courtroom. I added Courtroom. I think it was Yeye Kudi Life initially. Then I added Courtroom to it. Now, where am I going to? Where am I coming from? When Facebook, you know, like I always will say the truth to you people.
When people start making money from Facebook, people like me, you won't believe it. I was clueless about it. I'm going to what happened to Korra. I want to say something about it. Yeah. I was clueless. For years, people had been enjoying. Can you please call my name? Easy Money, you are welcome. Hello, you're welcome. Rana, Rana, Raj, Tommy, Elifinger. Is that how they call it in your village, Indiama? Tommy Elifinger is heel finger. It's not Elifinger, it's heel finger. Heel, heel. Not Elifinger. Is it Betty, Betty? Ah, Shana. Betty, Anna, Cha, Chiama, Amutabu, Damendra, Anna, Akbar, Anthony. Òun ló wà ló ń sọ títí ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá ìtòjú jẹ́ pé when those people are talking, ẹ máa ń ṣorí báyìí náà, Betty, Betty, ah, Betty. Okay, I've made fun of you people's language. Let me go back to my people. So, cut, cut, clack, you're laughing. You are the one that is there. They will carry you and go. They will carry you to India or Bangladesh. Ẹ̀bẹ̀ la máa bẹ̀ wọ́n o. So, we so do. Go and help cut clark o. Tó bá ti gbé lọ. Ó wà bẹ́ẹ̀, ó rẹ́rìn-ín, mi ò dá sí o. Nígbà tó dẹ̀ spell ifi, ó bá tó bóyá fish àlàbí nǹkan, ó kàn spell ẹ̀ balabala, mo yà fi ṣe yẹ̀yẹ́. Àbí we see. So when I then joined, as in, I didn't know that there was monetization. Ó máa ń dùn mí o. You know, there are some things that hurt you to your bone, to think that I lost out in that money. I lost out in it badly. Mo, ó máa ń dùn mí. I won't lie. I know many of you know. I've shared it with you people. You people will know a lot of, especially those of you on Facebook. You know all these things. But sometimes, you know, I just share the pains again with you people. You know why it hurts me so much? When people say chopping money, when Facebook was really Facebook, that they were eating money, I didn't know. They have been eating that money like good, like you sit down, do a chat or all those things. They have been eating maybe per chat $100 or something. I'm telling you, they were seeing it then, years back. And already I had a page that already had over 100,000 people, but I was clueless about monetization. That was my Yeye Kudi courtroom gangan, not my private page. You know, there was nothing like monetization on private pages. So I didn't know. Me, I was just doing my own most all that time. I'll come out, do exercise, you know, and all the time I was in school, all those things that some people were doing, the creating of content, people were already making money. All that time that I was in college, I would have been doing some, creating some content whilst in college and everything. You understand? All those things, people were making money. I didn't know. I had finished college sef. It was that year. That is, is it? We are in year 2025 now. It will be year 2022. 2022. Around August, when I went to open that my hotel apartment, that house, my house, it was 2022. Am I correct? It was after COVID now. Abi? Yes, now. We are in 2023 now. It was either 2022 or 2021, one of the two. I think it's 2022. If I check it, I will know. If I go and check the picture, I will know. And that was when a lady by Naomi, she's on Facebook, go and check her. Naomi, Edo lady. She's based in this country. Meanwhile, people have been chopping money. All these Edo people, all those presidents, that lady that said she wanted to be a president, all of them, they were all on monetization. Even Naomi, all our Yoruba ones, you know, they were all, I didn't know. I had no clue. Ọlọ́run má jẹ́ kí, it's paining me. I'm just going to go to all that time. Korra dem didn't exist. Do you understand?
Korah them didn't exist, which exist? They didn't exist. So they were not people that were all that time. Maybe she was still tying pampers. Or not this lately. I mean, the time I'm talking about people have started chopping money. The Yoruba people, when they were even doing fracas then, they were chopping money. They were on monetization. I didn't know. It was in 20. Hello, Abo TV. Hello, darling sis. How are you, sweetheart? It was this lady, Edo lady, Bini babe, that called me one day from the blues. Apparently, she knows me, but I don't know her. She knows me. You know, there are some people that will like you from far. She has liked me from far, but she's never spoken to me. I didn't know her. So she called me. And when she called me, she now told me, she calls me Mama. You know, Edo people, they will either call you mommy, mama, you know, like that. That's their own way of respecting you. They don't really use aunties. Yorubas that use auntie and all those things. So she called me mama and she now said to me, ah, mommy, or something like that. And said, ah, that she has been noticing that she comes to my program sometimes, and after it again, sometimes if she doesn't watch me, she will then notice that after it, if she decides to catch up, she doesn't see advert. It was as if somebody is talking about something that you don't understand at all. Now, this period now, Korah dem don exist, they don dey exist. They have started existing. As in, they were already there. You know, people had come up and everything. That was like 3 or 4 years ago. So when she told me about it, she now told me that, so you don't have monetization. I said, what do they call monetize? She didn't believe, oh, that I was clueless. You can imagine, for years that people had made money. I didn't make money. I didn't now know another thing. I want to give you people. I didn't now know another thing, that if they open monetization for you, you know, there are so many rules. And she now taught me that this is where I should go to. It was even me and my daughter. She went on video the next day, like, you know, called me. Then she said, my daughter will check. Okay, they checked it. They now said, ah, I've been long due. Maybe they have given me the monetization. Yes! I don't know. She now said, on this, on that, on this, on that. This was like a month to my housewarming. I was going to Nigeria to go and do housewarming. So my first pay, I was in Nigeria, because they always do that payment around 20 something, maybe 21st or 22nd. So my first pay was around, not up to $150, maybe 100 and maybe 30 something dollars. You know, the fact that you've never gotten anything from Facebook, to me, I felt that money was, it's as if somebody just dashed me money. Because everything I've been doing on Facebook, me, I've never gotten a dime for it. So I felt it was like, you know, somebody just looking at me. I now called her from Nigeria. And I told her, I said, ah, I received payment from Facebook, oh, and this is the amount, oh, that she should give me a PayPal or something. Anyhow, let me just wire money to her, even if it's $50, $50, because it's dollars. Yeah. So if I should just wire something to her and everything. She now said, no, mommy, no. That even with my kind of, the way she mentioned it is that, mommy, that money is chicken. That she, as I'm saying her, sometimes she makes $5,000, eh? $5,000, makes $3,000, make kiní kan that if, as I'm seeing that Korah like that, she makes $10,000, $12,000 a month. I'm not lying, no. Is that my baby? She's there. You can go ask her. That how much is that money? That she noticed that when she told me about that monetization, I will only come out once, twice to do chat. And I don't, no, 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 I can't be doing like that. I have to be coming every day. That if I'm not coming, she will come and be more. Even if it's 1 hour, I come and talk. I will see that there will be increase in that payment. Where am I going to? Where am I coming from? At that point, I went to Nigeria. By the time I came back, you know, they do not put Nigeria. Then they were not on monetization. They've opened Nigerian gates now. That's why everything scattered. I'm going somewhere for you people so you understand. So I didn't know that you can't use your page that is monetized when you are in Nigeria. Me, I was now using my page in Nigeria. When I came back, they gave me strike. They gave me strike that I used it in a country not, you know, as in, you know, not, you are not permitted to use your to do live stream or anything because you are in Nigeria, in countries where it monetization is not permitted. For this reason, they said this community whatever, whatever, I've infringed on one thing. One they sha gave me community service, they sha ban me. So I called this person, ah, wait, they ban me, oh, what will happen now? They didn't allow me enjoy that this thing. Whilst she now told me that I shouldn't worry, I should appeal it. Then Facebook will allow you appeal. You will know where to go to and appeal. They will ban you for maybe the monetization for maybe like few weeks or at most 3 months. You understand? Any offense like that, then they will bring you back. Are you getting me? They did not give Nigeria monetization then. All this Korra them, all those their videos that you see millions of people watching it. When millions watch it, forget it, she's getting $1,000. Quote me. For just a video. So you can imagine why they say in a month she can see $12,000, $20,000. It is not a lie. For those people that had it then. Are you making sense from what I'm saying? Now, the next thing was, I now went and said, politics. You know that campaign, politics, Tinubu. That's how LP people, all of you that are here that are LP, they scatter that page. If you just put that guy that went to the Igbo guy in Lagos State, just put his picture, anything that they use in laughing at him, be they laugh at Peter Obi, you go and put it, they will go and report that page. Facebook will strike you. They didn't allow me enjoy that monetization. So I left the page. They were banning me, banning me. They didn't allow me. Meanwhile, Naomi would tell me, you can't do anything controversial. If you want to do controversial, oh yeah, leave the page and go and open another one. And I said, okay, let me leave the page for them and come and build my Yeye Kudi TV. That was when Justice for Mohbad. I now came here and was doing my Justice for Mohbad. Those ones too didn't allow me. Those ones too, they didn't allow me have peace of mind. Along the line where we were thinking of monetization and everything, that was when they opened the door for these people in Nigeria. When Mark saw the way Nigerians, some people, they have berebi here, their nyash is black, everything, they will just open it. Eh? Come and see content creation. Content creator with content. Nigeria, even the baby in the house has content to create. All the Nigerians, they just double Mark. That's how Mark, all the money that people, you know, that people abroad are eating small, small and they are enjoying it. He now slash everything. The moment Nigerian, they bombarded Facebook with content. Some people will open their breasts like this, bring out nipple, husband and wife. They will come out, the man will bring out willy willy, everything. They wanted to kill Mark with content. That's how monetization spoiled. Bó ṣe bàjẹ́ nìyẹn. Mark was now overwhelmed with content creating. E get one twins like that. I don't know their names. Their nyash is black like this. Anytime I see that, I'll just be looking like that. I don't even bother about myself again to even appeal Ẹ fi mí lẹ̀, remove me from prison, all these things, let me to enjoy monetization. You will just see them like this. They will just bring out their stomach like my own. They will bring it out. Their nyash has bun bun in between like this. They just open it. They will do somersault. They will leave their one like that. One lady, they are shape. I don't understand. Everybody became content creator in Nigeria. Ọmọ aláta that is going gan will do a content creator. To an extent, my mother-in-law, so that she didn't know, one guy like that just came, "Mama, every time I'm passing here, I will just you just I want to act, you will be like my granny." My mother-in-law didn't know that they are using her for content. She sha noticed that the boy will put video, like, and she will be talking, only for her children to see her on TikTok. Na here all the children go beat the guy pé ṣé ò ya wèrè, ṣé ò ya wèrè, why you sá màmá wá sí orí social media for what? What's that for? Anybody, they are using you for content. Na him Mark, that's what led to you will have 10 million views that she used to have before, and we get for that view alone, she will get 12,000 or $1,000. Sorry, I said 12,000. She will get maybe $1,000 for views. She's now getting $12, $12, $10. That's why she came to show you people pé this is what happened. It's happening now. It's spoilt. Nigeria, the moment they opened monetization for Nigeria, Nigeria community, everything spoilt. So the people, like if Korra, you can imagine if Korra that sees in each of her video, she can see 2 million, 1 million, everything. She's getting $10. So imagine you that your video is 10,000 views, you are getting only 1 cent. That is the problem now. Are you making sense from my explanation? So because Nigerians have bombarded Mark with content. Aye, Mark knows that with all this content, if he allow the as it is, they will kill him. He sef no go see anything. Ọwọ́ Mark ti wá bọ́. It's now affecting likes of Korra, you know, all these people that are used to the good money. They are not seeing it anymore. The more it was when they opened the gate like this for Nigerians, na Mark no expect am. When Nigerians started, a newborn baby in Nigeria is doing content. A newborn baby, the mama go put video for him face, e go dey do content, dem put am there. As long as it will bring them money, they will be building the page. Na him Mark raise up him hand say, "Wo, I can't deal with this, and I don't think he can remove Nigeria anymore. He has added them to the crew. Everything have spoiled. Everything have spoiled. No, so monetization now is, if likes of Korra can suffer. That's why I'm just going that side to explain to you people that this is the situation. So it's hurting me that when me, I didn't know early, and by the time I knew again, they chased me from one page because they were always flagging my page. Why you carry LP? Why are you supporting? You dey support Tinubu? We go show you. They were always giving me problem. I ran to this page to build another page. Justice for Mohbad people too. They too, they were so wicked. So now they have kuku scattered. They have now opened their, you know, most of those people that are Nigeria crew that are doing Justice for Mohbad, all of them, all you can imagine, all those people, they were using it, saga, trying to make money, all those things. Mark wasn't not, he doesn't know the people, I mean, oh, but he knows that too many things happening for him. That would be a lot of money going out. And Nigeria, looking at our currency, he just thought maybe, he said he reduced, it was Nigeria that made him to reduce the money that people in diaspora were making in content creating. They messed it up, to be sincere.
They messed it up. So hopefully, with all their 1 million view and everything, and if people see that they go open their nyash, their toto, e may make people just come put their toto for inside here now. Because they open nyash like this. Go and check those twins. They will open their breast, everything. Their nyash go get black like this, everything. They go open now. It's content creating. Mark, you know, people will watch it. You can then imagine Mark paying for that. He knows that all those things, they are doing anything for views. So people will watch it. If you see that kind of thing, 1 million watch it. Then you will be paying one. Everybody will start doing it. That's what they are doing. So it reduced the money, and I left Facebook content because of their yeye content. And so I'm telling you, it's not. So it's artists good do the goodbye, thank you. So it's just the truth. So Kobe Cora, sorry, her name just dey scatter for my mind. Cora, if she like, make she do. You know she's good at dancing. You know, I know all of you have your reservation. It's none of my business, yeah. But she's good at dancing. That kind of thing is supposed to earn her money, and she's also good in music. These are her content, but if she puts it on Facebook now, it's a waste. She's wasting her time. That's so they go, they give her. If she like, make she see 20 million views. Calculate 20 million views, maybe $20 she will get, which before she will get $2,000, $3,000. Oh. So that's it. Let's continue. The only thing now is hunting you. Exactly, exactly. Okaya Innocent, you are very correct. You are very correct. Yes, they have messed it up badly. It's just paining me that, you know, people like us that started since, we did not quickly know about the monetization, and by the time we knew about it, they messed it up for us. You know, they didn't allow us, people like me. Oh, sorry, my phone. Let me try and charge it so I can on, then we can continue. You know, so it is what it is. I just dey give Cora understanding. If she calls them, they will probably will not say because of Nigeria, but I can tell you nothing. It's not an error. Auntie me sef need dollars. It's not an error. It's just the new calculation, the way they do it. They are not good. That's the new system. Oh. It's not an error. Abeg, initiate me to your gang. Which gang? Which gang, Shola? Shola, which gang you dey? Sorry, my phone. Whilst I was talking, I was supposed to be charging this. I didn't charge it. Ọlọ́run. Ah. Ẹ má bínú. Let's wait. God. Sorry, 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 sorry. I'm sorry. I thought I was charging this phone. I was charging another phone. And this is where that voice note we were listening to yesterday. So yesterday, you know, we tried our best. There was even a video I saw on Facebook, and I didn't get the full understanding. I saw that Iyabo Ojo and Very Dark Man, they've reconciled. I don't know if I'm correct. I saved it to have a clearer understanding. Let me just quickly play that before I proceed to what we were talking on yesterday. Let me just quickly play it. Yeah, I bet many of you would have heard it, but let me also, yeah, I hope I saved it here. Okay, this is it. Okay.
I want to leave you with Iyabo Ojo.
Even if nobody sees, God sees. There's somebody that sits above every one of us. And just in case there is no God, the universe sees, the mother nature sees. We can lie to everyone, but we can never lie to ourselves. The day you lie to yourself is the day you kick your path and you open the door to your grave as a person. I really respect her. I respect her so much. The fact that she talks to me, say I respect Iyabo Ojo, and I will not be in the position to disrespect her again. I won't. But the only thing I will leave you with, Iyabo, today is God knows and God sees. The universe sees. That's all I want to tell you. And God bless you, Iyabo. God bless you sincerely from my heart. God bless you, Iyabo Ojo. God bless you. But also remember that the universe sees and God sees. Thank you very much.
So that's what I saw. And so let me say something there. I probably need to go to his page, but I don't have the time. Sincerely, I don't have the time to go and understand from the beginning or from the later part of it. I don't have the time. It's not, I leave that to you people. If you have the time to go and listen to the reconciliation. But I must say something. You see what I always say about many of you that do not mind, that go and be fighting battles. You see what I always say. Now, I'll cite an example. Like yesterday, I made mention about one of my own, Imade. I don't know her personally, but I know we've communicated inbox a few times. So I know that she exists. And I know that she likes me. But I know that she must definitely like Iyabo so much, or the daughter that she got angry with, what's her name? Kemi Olunloyo, and she went there to go and abuse Kemi and stuff like that, or just left her own lane and went to Kemi's lane to go and talk back at her. I bet Kemi was doing a lot of things against Prissy especially. But sometimes, can I be very, without mincing my word and without choosing my words, let me just say it as it is. If only we can try our best to sit back and try and leave these people. You understand? And not even fight each other because of them. I think it will only be wise. The day now that the two of them went to talk to each other, if he did not come out to tell you people, I bet many of you won't be aware. And some of you have been back there. Either if you are for Iyabo Ojo now, you will be cursing this boy, VDM. Oh, if you are for VDM, you'll be cursing Iyabo Ojo. They have reconciled now. Did they call any of you? Ẹ̀yin gbọ̀lọ̀ mi dẹlẹ́rù. Did they call any of you? Did they? No. Assuming some of us can just even put mouth a little. You understand? Like, ah, I don't like this boy, yo, and let it end there. Not overly doing it, cursing, èpè, this, that, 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 like going to the extreme, or even to Iyabo, going to the extreme of cursing her or cursing her children. If only you people know that the day they will reconcile with each other, wo máa pè yín. Wo máa pè yín. The lady that carried, that made them now, imagine, that made this person to call me Olosho and made other people to be abusing me. Now it's my picture they put there. Yeah. Can you please tell me that you do not know that VDM didn't call even Kemi when he himself and Iyabo Reconciled, no matter how, even if it's the littlest reconciliation, whoever made the first step does not concern me. I'm not interested. Can we see things from that perspective in moving forward? They have reconciled. If the boy can say, "Ah, I will never," and even though some people are with some things he's saying there, I don't understand it. It's kind of very deep. He only him understand what he means by God. There are some things he's saying there, to me it's deep, but only him. And I'm not ready to help him think what is he saying that is not really bringing out. For as long as the word that many of you would love to hear is, "I will never disrespect him, her again," and stuff like that. If only some of you can think of it in that aspect that when things happen, do you know these people will reconcile? They won't call any of you. They will not call. It's true, don't mind them. Oh, all these politicians, you will see people fighting. My page, they ruin my page because of Bola Tinubu, because I congratulated him. LP people, they nearly buy me. Some of them that are my follower, they nearly buy me. They call me tribal bigot, abi myopic. Which oyibo didn't I hear that time? Tribal bigot, gbada ikodokoko baba shas. Ask me, am I related to Tinubu? Whoever wins, if it is LP that wins, I will carry Peter Obi to them. It's whoever wins me, I congratulated him and I said, "I'm happy to congratulate him." Òun ló win. So they will now be fighting. Some of you will nearly buy yourself and be cursing. That's the one that hurts me the most. You will fight each other. People that when they see each other behind camera, they will eat, they will dine together. You will nearly buy each other for them. That's what in moving forward. Can you all learn from this? The boy have see the way he spoke about Iyabo now. Auntie, added even auntie. Where you people, when the whole thing now has happened like this, those of you that want to, that have been fighting this battle for Iyabo and fighting this battle, where you now put on her face, ibo lẹ fojú sí báyìí? Ẹ jọ̀ọ́, ẹ dá mi lóhùn. You understand? Ẹ jọ̀ọ́, ẹ dá mi lóhùn. Yeah, it's clearing that many of you have chosen not to grow up, or maybe that's what the world is all about. Kẹ́ kàn máa jà, kẹ́ máa jà, kẹ́ máa fúnra yín stress, kẹ́ máa hate on each other, kẹ́ máa. You are not thinking that one day there will be reconciliation. You are not thinking about it. You can imagine. Let me use myself as an example. You can imagine when I was doing justice for Mohbad. You understand? And I was having so much empathy for Baba Mohbad, Geoffrey. I think that is closer. You people can be able to, yeah, because I can't be looking for other stories. You understand? Lessons learned, you understand? Yeah. And that same Job frame is the same one that the people that are abusing me in that same justice for Mohbad, he is together with them and he is aware that they are abusing me and he's enjoying it. Do you make sense from it? I don't know if it makes sense. For imagine if me, I have sat down with you people, do you people that know me, and I've been cursing, God forbid, Liam. Yeah, or Wunmi herself, I've sat down and been cursing her. I don't know if you make sense from it, because I'm trying to take side with Baba Joe Frame with the hope that he's actually seeking justice for his son. How do you think I'll be feeling now? Do you know why I don't feel any bad at all? Because what I have said from beginning is still what I'm saying still tomorrow. And I never in my life Never in my life cursed on that boy called Liam. Cursed on Adura. Cursed on Wunmi. Cursed on Mama Mohbad. Curse. I never did it. Because they will reconcile. Because they are all the same. They will reconcile. If eventually the truth comes out and it's that they don't have a hand in the demise of Mo, they were just eyewitnesses, like they were there really. Even though me, I see them as suspects because it's a case of homicide. Do you understand? Tell me, where will you put your eyes? That's exactly the case of this guy. And because really and truly, justice for Mohbad that caused problem between VDM and Iyabo Ojo is justice for Mohbad, nothing more. It was the case, it's justice for Mohbad that caused problem between them. And it's Iyabo that knows what she saw and what she feels and what she's thinking that made her to invite him for dialogue. Whatever they discuss, none of my business. Most important thing is what he has said. Ibo lẹ̀yin tó kù, ibo lẹ̀yin wá fojú sí? They have reconciled now. Even if at the end gone, the matter go still come out to the court or anything. But in this particular one that he has so said, in this particular, I never ever understood how Yeye never saw through Baba Mohbad. I didn't see through it, so I didn't. The only, I and I'm not going to answer that again. I didn't see through it. I used my own upbringing to look at the matter. I was brought up by a father that loved children. I'm never biased about a man. Wallahi, you bring a case in front of me, I'm normal because I saw love for mother and father. Until I see otherwise, I will never have thought Baba Mohbad is not seeking justice for his child. I will never. It was when they started cursing Adura, cursing Liam, and Baba Mohbad did not say anything. That was when I started having problem with them. I wasn't, and when they started cursing, that was the time I started having problem with Baba Mohbad. And I was grieved, I was grieved, angry, complaining behind to Muyiwa. This is not right. Why would they be cursing? We can't allow this to happen. But nothing was done about it. That was when I started seeing things from another perspective. I never saw things from seeing through him as somebody that wasn't seeking justice for his lie lie. I thank God. I opened my heart like this, even towards Iya Mohbad, and how I behaved towards them was for me, my own. The people I held on to were the people that were around him. They were the only ones I held on to for not saying same. I mean, they were all with him, and why are they all saying different stories? That was my own problem. I didn't even, the parents, I had so much pity for them. Then when I started seeing the way Iya Mohbad was handling stuff, and I was, that was it was their behavior as it began to unveil then was what made me now know who they are. I did not from day one see anything. I saw simply a man that lost his child, his glorious child. I had so much pity. I had seen anything that made me think like this, how I feel now, I won't even go to Nigeria and set my eyes on him. For what? For what?
How I feel about Iya Mohbad, Wunmi, all of them. That's why I didn't set my eyes on them, all of them, because I didn't agree with how they were handling stuff. But about Mohbad, I agreed to see him because I thought he was seeking justice until I understood how it was playing out. I couldn't stand it. Oh, I didn't see it that way. Oh. So that's exactly how it is with Iyabo and this person now. And I will say one thing. I even stopped watching you because I knew from the beginning that he is not seeking justice but money. And I remember I comment on very there, but you said God should forgive me. It is well. God should still forgive you if you are not seeing it from the right perspective. Because if you are for Wunmi, you are still, God should still forgive you. Because Baba Mohbad is not good, Wunmi too is not good. So maybe this my chat, you still have to go and come and be watching it when they have decided in the court of law and they have all told their truth. Nobody amongst them is innocent. So I will still say God should forgive you if you are thinking that it's only Baba Mohbad that is not seeking justice for Mohbad. No, it's all of them that is not seeking justice for Mohbad. The mother, the wife, the brother, the uncle, Darosha, his friends, all of them, they are all suspects. Wearing his clothes is not, I don't have any problem with that. Count me out of that part. You people should not bring all those stories. He wears his clothes, that's his business. Apparently, you should also go and think of it that that cloth was given to him by his son during his lifetime. So you can't judge people from that aspect. I can't start Geoffrey from here to here, but let's try and stay on the truth. Nobody should come and potty anything. Try and stay on the truth. Forget about wearing of clothes. Talk about what by the boy. What is the reason? Why did the boy buy? That is all you people should all be interested in. He wear him pikin clothes, so he sha did not go and take the clothes after his demise. The son gave him his clothes. Don't you give your mommy clothes? Me, I do. I give my mom clothes. It might not be disco clothes, yes, but there are some kaftan that I will just buy. I will say, ah, this thing is too like mama mama clothes, too much. Ah, I can wear it on now. When I'm going to Nigeria, I just say, help me give it to my mom. If my mommy likes it, she will trim it to her stature and she will wear it. So does that mean that my mother is not a good mother like Joe Frame? Oh no, come on. May we not lose our child. That one is nothing. If the son gives him clothes to wear during his lifetime, they are the same height and everything. That's the son's palava and his palava. So because the son then died, he shouldn't wear it. Let's not go to that route. Let us talk to go to the real thing. What took the life of this boy that his whole family, none of them can tell us one story, and they were all together? Why is everybody's story different? So I'm not in favor of anybody. So if you hate me because of Baba Mohbad, still hate me because of Wunmi too. Adura, Darosha hates me because of them. I don't care. Because my truth still stands. They are all prime suspects because they are all witnesses to how that boy died. Spending, all of them. Until tomorrow, they all have different stories. Thank God for VDM. I hope he will help you people. I wish him all the best. I hope he will help you people unveil what need be unveiled. I pray God helps him to help you people. But so far, so good.
You are right on that part, my darling Bisodo. I didn't see through Joframe at all. Mi ò rí through ẹ̀ because a ò fún mi ní bàbá àti ìyá bírú àwọn man yẹn àti aya rẹ̀. God blessed me with very good parents, so I didn't know that fathers can be like that. It came as a big shock to me. So I didn't know that he is after money. Me, I didn't know. I didn't know. I didn't know that he's after money. If I knew, I can never pity him. What's my own? I wish that boy. I just pray, God, wo ọmọ ọlọ́mọ ó ti lọ sùn. I don't want to be talking about him. I don't want anything that will make me feel angry again about Mohbad. I'm out of that talking about that boy. I wish God help. Oh, okay. Now let's continue our own. No, let's do our own thing here. Jẹ́jẹ́ jàre. Ká bá tiwa, ká máa ṣe tiwa. Let's continue our own. Let's ganu sí ọ̀rọ̀ bọ̀bọ́ yìí. Sorry. Grace, we love you, ma. You tried your best with that case, sha. Well, my sweetheart, nothing I can do. Well, God loves all of us. You understand? Aha. Ọlọ́run á bá yín, Ọlọ́run á bá yín tò. Ọlọ́run á bá yín tò. Ọlọ́run á bá yín. Let's change topic. Yes, abeg. Ọlọ́run á bá yín tò. Okay, so let me go to where we stopped yesterday. Okay. Let me go to where we stopped yesterday. So we were on 40 minutes yesterday. So we continue from there. Sorry. Let's hear that lady. Come and see if they won't use this one for film now. Àwọn nǹkan tí ó yẹ kó fi ṣe film, they won't use it. They'll be doing rubbish, rubbish film that don't exist.
Fẹ́ ṣe irun, mo lè ti máa sọ.
Rubbish, rubbish things that do not exist. They will be doing it. Things that is happening. Ìrírí ayé. They won't use this one. Sorry. Yeah, continue. Gbẹnu sí Mike Bukola Ọláìyá. God bless you.
Alágbájá, afẹ́ rí ní, afẹ́ rí ní, afẹ́ rí ní, afẹ́ rí ní tó ń bẹ̀ẹ́ tébù oṣù rẹ̀.
Ẹni tó sọ pé before you jump into conclusion yìí, ṣé Ẹ gbọ́ tí wọ́n sọ pé ìyàwó tó tún ṣẹ̀ṣẹ̀ fẹ́ yìí, ẹ̀yin ṣọ́dà ìpẹ́ ṣẹ̀ṣẹ̀ wọlé, Olúwafẹ́mi Haúsá tó ṣẹ̀ṣẹ̀ fẹ́, wọ́n ní 3 days to their wedding.
Ṣẹlẹ̀ máa rí bẹ́ẹ̀ o.
Ṣé ká lọ wá fídíò wedding wọn yẹn ká play fún yín kẹ́rì
Adébímpé.
Kẹ́rì gbogbo countenance ojú lady bó ṣe ṣe, ẹ mọ̀ pé kò wà happy. Ẹ jẹ́ a máa gbọ́rọ̀ Bukky lọ́nà.
So oògùn yẹn tó bá fẹ́ lò fún ẹ, ṣé ní yàrá ẹ̀ ló ti inú yàrá tiẹ̀ ló ti máa lò àbí nínú yàrá rẹ̀?
Yàrá títí ẹ̀. Irú ọjọ́ tí mo rán ní bọ̀dá òun jáde, wọn tí dé, tó ní kí n wọ yàrá òun wá yẹn. Ìgbà tí máa wọ yàrá ẹ̀, ó ti lẹ nǹkan yẹn mọ́ ara ògiri mi mọ̀ nǹkan náà. Nǹkan yẹn tiẹ̀ wá irritate mi jọ yẹn, kò jọ bí ìgbẹ́, ó wà irritating. Ó wá ní kí n máa fi ẹnu, kí n máa fi gbé jẹ láti ara ògiri. Ìyẹn ni mo wá yarí pé, ah, kí mi lè jẹ́ kí leléyìí.
Subhanallah.
Ó ń lù mí, mò ń sunkún tí mo fi ń fi ahọ́n tí mo fi ń fẹnu, tí mo fi ń gbé jẹ ni.
Ó lè lọ́pọ̀lọpàá ni. Jésù.
Ni mo fi jẹ́ tán jọ.
Ìyá yìí gan-an ó máa ti jẹ májèlé báyìí.
Nǹkan kan ò ṣe mí.
Ó fi ń lọ fún babaláwo fún ẹ pé kó máa lò ó.
Nǹkan kan ò ṣe mí. Nǹkan kan ò ṣe mí. Ètò tún dà bẹ́ẹ̀.
Ó lè gbẹ̀bí sọ̀rọ̀ báyìí sọ pé ó ń ṣe ájò fún wọn ni.
Mi ì ṣe iṣẹ́ kankan. Ètò tún dàbí ẹ̀ mọ̀ mí. Years back, mi mọ̀ bí àwọn èèyàn gbọ́ tó lọ sọ lórí àwọn news carrier, television, newspaper, tí wọ́n gba mọ́tò lọ́wọ́ ẹ̀ at one point. Camry mọ́zù. Wọ́n gbà lọ́wọ́ ẹ̀. It is going to like 14 years now. Torí 2nd Child mi ló wà lọ́wọ́ mi, baby dẹ̀ ṣì nígbà yẹn, so mo ṣe ń breastfeed ẹ̀ gan. Ó máa ń ṣe prayer kan gbà tẹ́mi àti ẹ̀jọ̀ wà. Ó máa ń ní òun ṣe prayer fún ìyá òun ní every July 4. Òun náà ní ijọ́ tí mo ní Rúkà wá sí party ẹ̀ tó fi nà mí yẹn. Party yẹn náà, July 4 party yẹn náà ló ń ṣe. So this year, lára àwọn tó wá wá, there is one man wọ́n ń pè ní Bọ̀dá Àdèyí ló máa ń pè máa yẹn. Ó ní kí n jẹ́ ká lọ kí níjọ́ kejì prayer yẹn. Ó ní area Owódé Ẹ̀gbá ní ilé máa yẹn, kí n jẹ́ ká lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó wá sí party tóun ṣe lánàá. So èmi àtàwọn ọmọ méjèèjì, mo gbé baby kejì àti
Rukayat tó ń sọ yẹn, ìyá Ìbàdàn ni o, ìyá Ìbàdàn
tó tẹ̀lé, ó tẹ̀lé wa ní ọdún tí mò ń sọ yìí lájọ lọ. Bá ṣe dé ilé máa yẹn, èmi jókòó sí sitting room àtàbúrò àtàwọn ọmọ. So wọn àti máa yẹn ṣàwọn yàrá wọn jáde. Mi ti ẹ̀ tè mọ̀, mo kàn mọ̀ kó máa yẹn sọ fún pé, "Ah, Akin, kò ṣẹlẹ̀ rí ṣá, kíní yẹn kú kílẹ̀ tó mọ́. Mo ti get mi ṣá, mélòó la rẹ̀, mo ti get mi, máa wọ̀rí inú ti ẹ̀."
Ṣé nínú ilé yín àbí ibi tẹ́ ẹ lọ?
Ibi tá a lọ nílé bọ̀dá yẹn, tá a lọ ní Owódé Ẹ̀gbàdo, ilé bọ̀dá yẹn. Ilé bọ̀dá yẹn àti Akin jọ ń sọ ẹ̀, wọ́n jọ ń wọ yàrá yà máa yẹn, wọ́n jọ ń jáde, wọ́n wá jọ ń sọ ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, but èmi ò tiẹ̀ kọ́ bí ara ti àwọn ọmọ ni mo kọ́. Mi tí ì understand, ẹ jẹ́ kí n máa bọ́rọ̀ bọ̀ mà. But mo rò pé ó ti yí àbúrò ẹ̀ Isiaq yẹn. So yẹn wá ń sọ fún mi nísinsìnyí.
Wọ́n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, kí lọ̀rọ̀ tó ń sọ pé ó gbọ́ tó ta sí ẹ létí?
Bọ̀dá Àdèyí yẹn sọ fákin lọ́dún yẹn pé, "Akin, hey, kò ṣẹlẹ̀ rí látijọ́ tí mo ti ń ṣiṣẹ́ yìí." Wọ́n sọ bẹ́ẹ̀ fàkin. Kíní yẹn kú kílẹ̀ tó mọ́ ni ṣá. Bọ̀ má worry, mo ti rán àwọn ọmọ ní mi, wọ́n ti ń prepare. Mélòó lára ẹ̀, àwọn tó jù lọ gan, mélòó lára ẹ̀? Kò tiẹ̀ yé mi, mo rò pé kò ṣáà tiẹ̀ yé mi nǹkan tó ń sọ ní kọ́bí ara sí. So wọ́n ṣe tún wá wọ yàrá. Àbúrò yẹn ló wá sọ fẹ́mi ní sitting room pé, "Ah, Bùkọ́lá, pẹ̀lẹ́ o, ah, in fact, ibi tó ti lọ́kọ ẹni tó fẹ́ yìí, ah, Ọlọ́run á wà pẹ̀lú ẹ o." Ah, àbúrò ẹ̀, ọmọ ìyá ẹ̀, ọmọ ìyá bàbá ẹ̀, òun ló tẹ̀lé lọ́kùnrin Síákà.
Ó tẹ̀lé ọkọ.
Tó tẹ̀lé Akin lọ́kùnrin. Bẹ́ẹ̀, òun ló tẹ̀lé Akin lọ́kùnrin. Wọ́n jọra gan pàápàá, táwọn èèyàn bá rí wọn kọ́ dúdú ni. Wọ́n á ní, "Ah, Ọlọ́run kó ẹ yọ o."
Akin yẹn ló
Message Akin àti bàbá yẹn sọ́ṣẹ̀ wà á ń yé mi ní ìdábọ̀dá Isiaq yẹn lóhùn. Òun wá ń sọ sínú pé, "Ah, àbẹ́mi ni ọ̀rọ̀ tán kò ṣáà tún yé mi náà." Mo ṣáà dákẹ́. After a while, bákin nìkan ṣe bọ́ta yàrá yẹn nìyẹn. Ó wá ní, "Síákà, bá mi dúró ti àwọn ọmọ yẹn. Bùkọ́lá, ó yá wá." Mo bá dìde. Màá tí máa wọ yàrá ni mo rí pé shrine ilé àwò tí bàbá yẹn fi ń ṣiṣẹ́ ni mo wọlé sí. Mo bá bàbá yẹn lórí ìjókòó yẹn, bọ̀dá Àdèyí yẹn. So mo ní lọ́sà ti prepare bí kò jọ bí ẹran mi mọ animal tí nǹkan yẹn jẹ́, wọ́n ti prepare ẹ̀ sílẹ̀ already nínú igbá. So wọ́n ṣe náwó síwájú ẹran yẹn, nǹkan tó prepare yẹn pé, "Búkì, ó yá, jókòó bẹ́ẹ̀ yẹn." Mo wá jókòó. Akin wá, wọ́n wá ní kákín jókòó sí opposite mi nínú yàrá yẹn náà. Bọ̀dá yẹn jókòó sẹ́gbẹ̀ẹ́ kan tiẹ̀ báyìí. Wọ́n wá ní, wọ́n máa mú àwọn ẹran yìí, bọ̀dá yẹn ló sọ fún mi o. Wọ́n máa mú ní kọ̀ọ̀kan, wọ́n máa fi kan iwájú orí ẹ̀, wọ́n máa fún Akin, òun á máa jẹ́ ṣùgbọ́n ẹ̀ immediately ni ẹ̀mí mi tako, ẹ̀mí mi bẹ̀rẹ̀ sí ní sunkún nínú ọkàn mi, òmí rí help. Mo wá, inú mi wá bàjẹ́ gan.
Wait. Ìyá Kaduna. Ẹ̀yin obìnrin.
Eléyìí náà ń pè ní ìrírí ayé o. Eléyìí náà ń pè ní ìrírí ayé.
O ò fi eléyìí ṣe fíìmù.
Nǹkan bẹ́ẹ̀.
Kan bẹ́ẹ̀ o.
Ó ti gba kádàrá lady yẹn.
Sọ pé mo sọ wá pé mo pe Ìbàdàn, gbogbo Ìbàdàn náà wọ́n bó bá ṣe pé òun náà bá lè náà, mo pe commissioner of police wípé mo fẹ́ gbé case wọn, láìpẹ́ kí wọ́n wà ní ọ̀dọ̀ wa ní.
Kán tiẹ̀ bá wa gbé Akin yẹn, kán bá wa gbé.
Nǹkan kan gbọ́dọ̀ ṣe ọmọbìnrin yìí o, ó lè gbọ́dọ̀ ṣe yẹn yẹn, wàá fi kó ẹ lọ́rùn, gbogbo social media dẹ̀ fi kó ẹ lọ.
Tó bá ti na lady, tó bá ti lọ rán àwọn èèyàn sí,
Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe.
Kán wá bá wa gbé Akin yẹn. Bẹ́ẹ̀ ni.
Torí orí bá a ṣe ń bọ̀ lórí pé Tó gbọmọ níwà àwọn ọmọ sí lọ́wọ́ ìwà àdàkàdé ni.
Torí ó ti tú àṣírí ẹ̀.
Ẹ pọ̀ bẹ́ẹ̀.
Wọ́n pọ̀ o.
Ọwọ́ àwọn iṣẹ́ tẹ̀lé máa ń gbà ní.
Wọ́n pọ̀.
Hey,
Iṣẹ́ báyìí.
Wọ́n dé ta, wọ́n wà ní ibi party wọn yẹn. Ẹ máa rò pé. Did she tell her parents this story? A ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni, ẹ jẹ́ ká máa gbọ́ eléyìí. Eléyìí tó ń sọ pé ó fi wọ́n jọ lọ ibi tó ń lọ tó ti ní ilé babaláwo tó ń lọ, pé ó ní kóun gbà kóun máa fi kọrin yẹn. A ṣẹ̀ ń gbọ́ ni, bóyá tó máa wá padà wá sí i.
Bóyá ó máa wá sọ pé òun sọ fún ìyá wọn. Because irú àwọn nǹkan bíi eléyìí náà, ó yẹ kó ọmọ lè ṣe kíni, kó lè sọ fáwọn òbí ẹ̀ pé tó ọkùnrin tó ń lọ fẹ́ o, tójú ilé ibẹ̀ o.
Òbí ẹ̀. So ọkùnrin máa ń men will carry you people like that.
Àwọn ìyá yẹn á lè mọ bó ṣe tètè máa bá jáde kọ́ lọ rìn sí ṣe get sí.
Men will carry you to all these things. You won't.
So a ṣe ń listen sí ni bóyá ó ti máa sọ̀rọ̀ débẹ̀ yẹn. But tó ṣe sọ pé ńgbà tó fún òun ní kinní yẹn pé inú òun bàjẹ́, òun sunkún láti inú yẹn. That means pé ó yẹ kán yín ẹni tó ń gbé nǹkan yẹn fún wọn kó ti mọ̀ pé kó ti rí signal pé kinní yẹn ò lè ẹbọ yẹn ò lè jẹ́, kò lè gbà because spirit gẹ́ yẹn kò ó takò.
Máa tanra yín bẹ́ẹ̀. Ẹ máa tanra yín.
Ṣe get sìn inú ó ní kó máa fi nǹkan kan Ó fi kàn kàn lórí.
Ẹbọ wo ni ò jẹ́ as long as procedure happen.
Ó ní kígẹ́ yẹn ó ní bí ẹran ní o. Ó ní wọ́n ní kó máa fi kan rí, òun á fi kan rí, tó máa ti fi kan rí, àwọn á gbé fún kó jẹ́. Yéè, gbogbo nǹkan tó ti yáàtì nínú fíìmù ó la kí wọ́n practice fún ìyàwó ilé.
All these people, all these jazz they always show on their movie, in their movies, they do it. That's why many of these actors, actresses, all those things they do, they do it really, really.
Orí yín náà máa fà bọ̀ sí nínú ilé, wọ́n mọ̀ máa practice ẹ̀ ni. Ẹ́ tó tán ni.
Because they don't have any other thing tó ń kọ́yàn lọ́gbọ́n in their movie. That's why I don't watch Yoruba movie o.
Gbogbo ẹ̀yẹ ló máa ń ṣe.
I'm telling you, they always jazz, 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 because that's what they know. That's what they do.
Ṣé mo pé lè táwọn ṣe fún wa yẹn, wọ́n dẹ̀gẹ̀ post fíìmù fún wa ni táwọn à ń wò.
Mommy, hi, how are you?
Àwọn afẹ́
Hello, you're welcome. I'm fine.
Practice kìíní real life.
And you?
Ẹ ìyí tó dẹ̀ lè máa fi lò ìyàwó ẹ̀ á ti lọ wádìí sí i. Ó ti mọ̀ pé ó ti rí súrà tó rí lára ìyàwó ẹ̀.
Funlola, you are welcome, sis.
Ó ti rí star tó rí lára ìyàwó ẹ̀. Ó ti mọ̀ pé ìyàwó ẹ̀ yẹn lóyin, ó máa ṣe kí àná ọmọ Haúsá ìlú tiẹ̀ ṣe mí.
Thank you, ma. Àánú ọmọ yìí dẹ̀ ṣe mí.
Ìwà Haúsá.
Very beautiful girl.
Ẹ nígbà tó jẹ́ pé ẹ máa ó lè lọ fọ́mọ kékeré bíi tiẹ̀, ẹni tẹ́jẹ̀ tó ti ṣá málámálá yìí.
Ọmọ kékeré ni. Amen, mommy. Amen. Eh, look at this man and this girl.
Ìwọ náà fẹ́ máa sọ pé kọ́ máa pẹ́ níyàwó celebrity.
Ó ti ó máa lo girl yìí o. Ah.
Gbogbo yín, ẹ máa ṣe celebrity ọ̀ràn kiri. Ó fẹ́ kọ́ máa pẹ́ ní celebrity. Celebrity wife.
Àwọn Hausa wà after celebrity ẹni.
Àwọn sori tó bá.
To be sincere, Hausa is not after all these celebrities. Some they don't even, most of them are not even on Facebook, except maybe this the Hausa, so maybe they are based in Ile Yoruba. You understand? But never there, you will never see them. They are very conservative, very reserved. And because of that, maybe that's why he went to marry Hausa. He has finished using all the people in Yoruba land. Ló ṣe lọ fẹ́ ọmọ ọlọ́mọ because Hausa, ó àwọn ò ń sọ̀rọ̀ síta, wọn ò ń lọ́rẹ̀ẹ́, wọn ò ń mix. Ara wọn ni wọ́n máa ń bá ṣe. They are very reserved. Ọmọ yìí, àánú ẹ̀ ń ṣe mí because you people are not seeing it. I don't think you are seeing it from that aspect that I am looking at it. I'm looking at it in the area of these diabolical things that is doing to these women. That is doing to these women. That is my own concern. Yes, I know domestic violence is not good. Yes, but ẹni tó rí kó yọ, orí ti kó woman yẹn bọ́, Ọlọ́run ló mọ gbogbo nǹkan tó ti fẹ́ sí kí first woman yẹn ṣe. Apparently he had another one before her. This one, can you notice he showcased this one because she's Hausa? Because she's like on the wedding day, òun ló já báàgì gbà. Mi ò rí ibi tí wọ́n ti ń jó tó jẹ́ èèyàn máa máa jó bíi bẹ́ẹ̀ yẹn àṣàgbàlagbà tó ti darúgbó. Because with the way they say his age is na á ti wá 60 something àbí 90 gan ló ti pé. Ọmọ yìí sìn ẹ̀ẹ́rọ tọmọ yìí.
Wẹ́ ó yẹ gbọ́ Yorùbá, bóyá ó gbọ́, tó bá yá wàá gbọ́ gbogbo. Wọ́n ti máa lọ send ẹ̀ sínú inbox. Mo jẹ́rìí àwọn Yorùbá.
Àwọn Haúsá lógún. Ah, anyway, mi ò mọ̀ bọ́ mo mọ̀ pé wọ́n ní, I know they have ọ̀bẹ, wọ́n lè fi bẹ́ orí ẹ̀ sílẹ̀, but kí okó tó bẹ́ orí ẹ̀ sílẹ̀, bó ṣe ń ṣe yìí, wá ti nǹkan púpọ̀ máa ti bàjẹ́. Go and see the man that went to marry from Hausa. Go and check all the our people that marry from ilẹ̀ Hausa. You will never hear Hausa coming out to do yan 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 yan. Ìyàwó Elégùṣì, second wife, ẹ rí bó ṣe reserve.
Ẹ bá rí ta ọkọ ẹ̀ ní Olúwo of Ìwó náà, you see the Hausa, ó ṣe reserve. Hausa people wọ́n lè lógùn, but ọ̀bẹ nìkan wọ́n máa bọ́ á ti bà nǹkan jẹ́. Èmi kàn pity wọn yìí ni. Gbogbo ẹ̀yin tí màá yìí ti bá sùn sí, ẹ lọ check ara yín, ó ti gba ìsìnkì yín from ọ̀rọ̀ tí mò ń gbọ́ yìí ni o, except tó bá jáde tó wá prove ẹ̀ pé irọ́ ni, because this lady is giving us names. She's not saying only her mother is her witness. She's also saying his brother, this his older brother is younger, so she knows what she's saying, her date and time, everything. Ah. Yeye 90 bo ah, Abi Halima Ashabi, I know this kind of case you will come. You will ganu sí àwọn case báyìí. You are laughing tó tọ́ ni. When the younger wife, the older wife said she was 20 when he was 30 something then. Ah, so this one now at 80 now, tó ṣẹ̀ṣẹ̀ wá marry nsìn. You know how many years ago that, yeah, and already he has left this lady since 10 years ago. Ah, yeah, you are talking of olden days Hausa, so ah, Because the answer that I know, that me, I think I hear about, I did my NYSC there, but I didn't stay too long with them.
Profile girl.
Then the little I know about them, they only have knife. Wá kàn fọ̀bẹ gún ẹ ní, wá fọ̀bẹ gé orí ẹ̀ sílẹ̀, ó tán. Mi ò rò pé mo máa ń gbọ́ pé wọ́n máa ń ṣoògùn. Mi ì gbọ́ rí pé Haúsá ń ṣoògùn. Yorùbá ló máa ń ṣoògùn àti Ìgbò. Yeye said na abi look at his face to this baby. Look at this baby. Look at him. Look at this baby. Look at him. What does this girl know? Kí lọmọ yìí mọ̀? Anyway, ẹ̀yin kàn ń rẹ́rìn-ín tí yín.
Lórí Instagram àti lọ send video yìí.
I'm Ghanaian, so I don't understand your lingo, but I have to say my spirit takes to you because I feel like the whole, oh, mommy, thank you.
Pé kẹ́ wo iṣẹ́ tí ọkọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ tó ti ṣe fáwọn àwọn tó ti fẹ́ síwájú.
Spirit speaks through you. Oh, thank you, mommy.
Ẹ ẹ rí ni àwọn èèyàn wá sọ́njọ́ yẹn o, wọ́n ní inú kí ló dé tínú ìyàwó ẹ̀ ò dùn, ẹ̀ ń ṣe wedding, bóòlù obìnrin ṣe rẹ́ bẹ́ẹ̀ yẹn.
Thank you, mommy. Lady was so sad.
Wọ́n ní 3 days to their wedding, Akíọ́lá.
And it is that her aura, that low spirit down. She was so down. She was so stiff, very rigid. That is what caused all this ganusi ganusi. That's what made them to go and start talking about him. Because somebody that knows the girl and him said that he allegedly beat this girl 3 days. So you can, if it is a lie, then I'll be surprised, because her aura, her attitude, her action that day was no, no, no. It wasn't an action of Ojuntimi. It was an action to me as though they forced her, as though it's force. Ẹ pé her parents used her to loan money. And the woman that spoke later on that no, àwọn ọmọ ọmọ àwọn dùn kinní kan. The woman is a young woman. Ṣe Hausa làwọn. She said they are Hausa and everything. The woman gone, the daughter says this is her daughter. The daughter fine pass her 1 million times. It's like they forced her to marry. Exactly. Ó tún já báàgì gbà lọ́wọ́ ọmọ yẹn, ó gbé fún máa nǹkan tó jẹ́ bí security. Ló ń jó, ló ń jó, ló ń jó bí Ọlọ́run dáríjì mí, bí àgbàyà. But I was happy for him because later on, it was like we now started seeing the children's pictures, and it was made, me, I thought the kids were hers. His later people now said no, it was that picture now, and they were trying to create an impression as though the mother of those kids do not exist anymore. That was what brought up all this revolution now. Got to bring out all this dirty linen in the public nìyẹn. He should stop dancing on social media. Kó yé fàǹkárá join his singlet kó máa jó. I saw him one video. He was wearing, he went to dance to one person's music, hey, Sugar Boy's music on TikTok. There's no need. That style cannot work. If he doesn't clear it, believe me, all what this woman said is true. Yes. There's nothing like if trolls are trolling you, it's different. You can decide to ignore them. You're a celebrity. But this is your ex-wife.
If nothing at all about the beating, you can decide to ignore since she's still alive. But that jazz, big deal, big deal. It's a big deal. That's why they do jazz towards each other in that industry. Wọ́n máa ń fi ń para wọn. They use it to buy each other. This one competition, the jealousy, envy. Some of them to be getting more job, they will use jazz to talk to people like MC Oluomo to give them money. Yes, they will use jazz to sleep with women and get money off you. Oh, all these people, all these people. What is the difference between him now and a native doctor? What's the difference? If not these people that have close communication with them that is telling us now, we won't know. We will not know. Wọ́n fowó gbowó gbowó gbà. Even when we watch their movie, they have put jazz all over their body. You will be liking them. You won't know that it's jazz that is making them, you us to just like them. You don't know. That's the thing that all the musicians too, they do it. They all do jazz. Ológun ni wọ́n.
Nà ìyàwó ẹ̀, ó tí nà á nà wọ́n ní tó bá ti nà wọ́n tán, á wá máa bẹ̀bẹ̀, á máa dọ̀bálẹ̀. The same thing tó gẹ́ yìí sọ na màmá tó interview ìyàwó first, ìyàwó tó Bùkọ́lá Ọláìyá yìí, ìyàwó tó bímọ mẹ́ta fún yìí. Wọ́n sọ náà, ẹni tó mọ ìyàwó yẹn gan ló wá contact màmá yẹn, ẹ understand, tí màmá yẹn fi wò pé ṣé a lè mọ báwo la ṣe lè get ìyàwó tó ti bímọ mẹ́ta fún tẹ́lẹ̀ yẹn, ká gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ bóyá ó ti ṣe irú similar thing bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó jẹ́ kó gbé.
Are you hearing it? The reason why they went to get the ex-wife is because when the invest, that is Mama Esabod, got to know that this girl, this beautiful lady was beaten, that is the reason why she was acting gone, gone, gone that day. Like she was stiff, rigid. She wasn't smiling. She was not ready to even shake anybody. She was just doing like this. No smile, no cry, no frown, just straight face, expressionless. Go and watch a video. That time, òun gan ló já báàgì gbà lọ́wọ́ ọmọ yẹn. Now, they said that is the reason why somebody now went to tell Mama Esabod that this is the reason why this girl behaved like that on that wedding day. Hence, and this is what he's been doing. He did same to the former wife, ex-wife. And that lady now said she knows this one. She also knows the ex. That's why they brought the ex to know more about him, especially because Ibadan, the Mama Esabod is also from Ibadan and has interest in also helping this girl and the ex. That's what they are saying here.
Tẹ́ ìwà nìyẹn náà tó wá ń tú, tó wá ń ṣàlàyé ọ̀rọ̀ báyìí.
Tí máa fẹ́ bá a sọ̀rọ̀, èmi á ní ọmọdé ìwé àbàbà wọn sọ̀rọ̀. Mo ní tí ẹ tẹ̀ rí iṣẹ́ ìtẹ́ gbé wá yìí, ìwọ tó súnmọ́ tó gbé wá tó wà lára òṣìṣẹ́ nǹkan kan tó gbé lọ bí pásọ̀ pẹ́sẹ̀ tí ní àdó náà.
Ṣe bẹ́ẹ̀ gbọ́ bẹ́ẹ̀ yẹn?
So it was one of his worker, somebody close to him, that went to leak this thing to Mama Esabod. Are you getting it now? That this is what is happening. No? This is what is ongoing. This is it, this and that is it. Okay? So it wasn't that ex-wife that got in touch with her at any time. Do you get it?
Wọ́n ṣe máa sọ wípé ihun tí ayé bá mọ̀yàn sí, òun fi máa ń mú yín. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́rọ̀ Lizzy ṣe rí. Ihun tí ayé bá mọ̀yàn sí, wọ́n fi máa ń mú yàn. Wọ́n ní ìyá ẹ̀ gangan ló jọ. Wọ́n ní ìyá ẹ̀ máa ń
No, I don't. This part, sorry. Can we move it? Because I think she's talking about that girl. I don't like that girl's topic on this page, and I don't want any association with her. Let's move it forward a bit, and so that we can talk on important like Bukola Olaiya.
Ló ní mi. Kọ́mẹ̀tì máa máa pọ́n yìí ni èmi ń ṣeré pa ni kò kàn mí. Láti is a ritualist.
I don't want to hear all this part. Sorry, my dear ones. Let's listen to better.
Tó wá tóbi ọwọ́ alẹ́ ẹ̀ fún bọ̀dá yẹn kọ̀ ring.
Okay, I've moved it back too forward.
Bọ̀dá Àdèyí yẹn.
Please, let's go back.
Wọ́n ṣáà drive ẹ̀ off ní ojú wa ń bẹ̀ náà.
Let's take. Sorry, I moved it too forward.
Ah, ó continue níbẹ̀. Ibẹ̀ náà ni ó ti bully tí mo ní mi tí mo ní bọ̀dẹ́ ò wá síta.
Sorry, Sorry, I've moved it too forward because I don't want us to miss out in anything.
Tó wá máa bẹ̀bẹ̀, á máa dọ̀bálẹ̀. The same thing tó gẹ́ yìí sọ na màmá tó interview ìyàwó first, ìyàwó tó Bùkọ́lá Ọláìyá yìí, ìyàwó tó bímọ mẹ́ta fún yìí.
I've moved it too much.
Wọ́n sọ náà, ẹni tó mọ ìyàwó yẹn gan ló wá contact màmá yẹn. Ẹ understand tí màmá yẹn fi wò pé.
I've moved it. Wait, I'm coming. Let me take it to 52. Okay.
Esabod àjẹ́ àjẹ́ ni mí, wọ́n pè mí mò ń jẹ́. Èmi ní iye bàgẹ́bàgẹ́ tó bá sórí òrùlé tó rí lè tó ọkọ̀. Wọ́n ní gbogbo nǹkan tí mo sọ yẹn, mo ní wọ́n gbé sí mi lẹ́nu. Wọ́n tẹ́lẹ̀ bí mo ṣe sọ̀rọ̀ láti ẹ̀ pé wọ́n fi Lizzy lé làwọn ṣe pè mí. Pé plant wọn ni fún. Ìyẹn ní kẹtẹ kò lóde àti láti. Kódà wọ́n ní báwo ló lè ní pé pé láti. Àmọ́ ajá tí ó sọnù ni èyí tí ó fi rán ọ̀rọ̀ ara ẹ̀ spiritually àbí tó ṣiṣẹ́.
Ariwo Gistlover ló ń pa. Gistlover ṣẹpẹtẹ.
Ẹ̀kọ́ tí láti lọ grant interview. Interview yẹn.
All this part, I've tried to forward it, but I'm not. Let's just ignore this part, I beg. Just it to me. Yeye, can I ask your opinion on this Igbo so-called king wanting to create his own kingdom in Ghana? Is he right? To be sincere, I'm not aware of it. Maybe I will Google on it. I'm totally, mommy, I'm not aware of it. I haven't seen it. If I see it, I will be able to understand. But why will Igbo person go to your country to come and create I don't know. I have to read on it to understand. Okay.
Are the people following this thing that láti máa ṣe pé gbogbo tó bá ní Sam Larry dára má lè pa Mohbad, máa kókó wọn sí. I think you should be able to express yourself without tagging them with any curses of course.
Sorry, please, let's hold on. I think it will still start. I keep touching it, but it goes too forward.
Opinion wọn ni kò move me. But ẹ̀kọ̀ọ̀kan ní orí Instagram tó máa ń bú mi tí wọ́n bá ti kú síbẹ̀. Wọ́n kẹ̀kọ́ máa sọ pé reply, engage, èmi engage mẹ́. Mo lè sọ pé lórí burúkú ìṣe kó ṣe dáa nù. Ẹ̀kọ́ comment kan máa bọ̀ yìí ni. Comment máa bọ̀ yìí ni. Èmi ń ṣe eré pa ni kò kàn mí. Láti is a ritualist and is going to Lizzy Anjorin.
Please ignore all this part. Thank you, mommy. I'm not interested in all that part. It's
Láti ṣe pátápátá orúkọ Láti àtàrí ìkẹlẹ wa. Hey, you come back. Bukky, welcome back.
So she's back.
Yàtọ̀ sí pé ó ní owó lára, ó ní ìgbóná lára, kò sẹ́ni tó fẹ́ kó kú. Torí ó máa ń ṣiṣẹ́ takuntakun, ó tún jẹ́ kí n accept ẹ̀ lákòókò mi. Wọ́n lè pàdé gbàdúrà ikú fún àwọn ọmọ tiẹ̀ láì ṣe àwọn ọmọ tèmi ọkàn mi. Talk is free. Ibi tí a sọ̀rọ̀ dé, nígbà tí ẹgbẹ́ wa kó lọ ilé tuntun.
Bùkọ́lá Ọláìyá tí ń sọ̀rọ̀, ẹ̀jẹ̀ àmà gbọ́.
Continue.
Ah, ó continue níbẹ̀. Ibẹ̀ náà ni ó ti bully mi tí mo ní bọ̀dẹ́ ò wá síta. Wọ́n sọ fún mi láàárọ̀ ọjọ́ kejì pé kí n má máa bá drag. Mummy ẹ̀ sì jẹ́ kí n sọ tó wó dé ẹ̀gbá yẹn tán mà. Tó ti ní kí n máa fi nǹkan síwájú orí mi. À kí n jẹ́. So mo ṣáà ṣe bẹ́ẹ̀ trust, but down in me.
Ẹran tó wà nígbà yẹn, wọ́n ní kó máa fi wájú orí ẹ̀.
Èmi ń mu ní kọ̀ọ̀kan, wọ́n ní kí n máa fi síwájú forehead mi, iwájú orí mi báyìí. Màá máa fún Akin, màá máa nà sákin. Òun gbà oúnjẹ.
Ó ti gba style.
Tí bá ti fi síwájú orí tí mo fún òun, á jẹ́. So mo ṣáà ṣe títí tí mo fi parí ẹran yẹn fi tán nínú ìgbà yẹn. Wọ́n máa ní kí mi bọ́ síta pé kí n máa lọ sí tìrún. Mo ṣe ń bọ́ síta tí mo bá àbúrò ẹ̀ padà sínú ọkọ̀ ni. Ah, ìyá Fawaz, Muslim name ọmọ mi ló fi pè mí. Ó ní, "Ah, ó máa rógò báyìí o. Kí ni bọ̀dá kí ń wá tó tó báyìí?"
Bọ́dá kí n ti ń sáré jù, kí ló ń wá tó tó báyìí? Mi wà lè ọ̀tá anything. Mo ti wà bitter nínú ọkàn mi. Mo wá ń sunkún.
Spirit tiẹ̀ sunkún nígbà tó
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Spirit ẹ̀ kọ́kọ́ má ṣe àbó bẹ́ẹ̀ kókó má bàa lò.
Ẹ̀mí nìkan mo ríra mi pé mi nìkan mo wà ní àárín wọn bẹ́ẹ̀ pé mi mọ nǹkan tí mo lè ṣe.
Kó má lọ pa.
Bẹ́ẹ̀ ǹjẹ́ ó ti kó mi láyà jẹ gan. Tó bá ti sọ̀rọ̀ báyìí, mo máa ń gbọ̀n ni. Gbogbo bí tá a gbé gan ní àǹfààní wọn ò mọ ọkàn kí forúkọ wọn ò mọ orúkọ ọmọ mi gan. Lẹ́yìn pé wọ́n dánmọ̀ mọ̀. Bùkọ́lá, Bùkọ́lá ló máa ń pè. Bùkọ́lá tó bá pariwo báyìí, àwọn èèyàn máa ń gbọ́ tán. Ìgbà tí mo ṣe fẹ́ gan, ẹ̀yà mi máa já. Tó bá máa sọ lẹ́nu, bá mi mú kinní, màá ní, "Ah, ṣé kí n lè bẹ́ẹ̀ mú nǹkan ló fi pariwo tó báyìí?" Tó ti kó mi, mo máa ń gbọ̀n. Mo máa ń ṣíbà àtẹ̀mí àtàwọn ọmọ. Torí time kan náà wà.
Ó ń ṣe bẹ́ẹ̀ máa tẹ́ ẹ̀ ń date kó tó di pé ẹ lọ fún marriage.
Wọ́n lè má date pípẹ́.
Few months tí mo pàdé ni mo lóyún.
Can you imagine? Nǹkan tó máa ń ṣẹlẹ̀ láwọn relationship nìyẹn. You are date, ó fẹ́ ọkùnrin, ò date ẹ̀ kó tiẹ̀ mọ̀ wẹ̀.
Tẹ̀ tó ń dúpẹ́ lọ pé mo ṣe.
Oṣù 3 ẹ ti sáré fẹ́ra sílé.
Pé torí ẹ̀ ló ń ṣe sọ.
Kò sí pẹ́ study ara. Can you imagine?
Sọ ní ẹni wù mí dé, torí ẹni wù mí dé ló sọ. Wọ́n ní torí ló sọ lẹ́ni wù mí dé, òun ò bímọ rí láyé òun. Ló kọ́ sọ fún mi nígbà yẹn.
Ṣé ti gbọ́? Ẹ̀yin tẹ́ sọ pé law of karma, like, ṣẹ́rí, there is no law of karma.
Jáde dé lóru.
Law of karma ló máa mú Akin Ọláìyá yìí because òun ló máa treat obìnrin. When it comes to this Bukky Ọláìyá, kò sí títí ẹ̀ nínú ọ̀rọ̀ because bọ̀bọ́ yìí purọ́ fún un. Ó lóun ò bímọ rí. Ẹ̀bẹ̀ gbọ́n orúkọ tó ló sọ àkọ́bí ẹ̀ ń sìn. Tó ti purọ́ fún gẹ́ẹ̀ láti ilẹ̀ wá. Àmọ́ ẹni tó ṣé ìwọ tó fẹ́ fẹ́ ọkùnrin tó parọ́ fẹ́, bó ló ṣe ọkùnrin tó ti mọ̀ wẹ̀, bó ló ṣe máa mọ̀ pé irọ́ ló ń pa fún ẹ? Wàá fall for it now. Eh? Now jẹ́ ìwà ó wá believe gbogbo nǹkan tó sọ pé tòótọ́ ni ó wá fẹ́. Ọ̀dìgbà tó wá fẹ́ tán tó bímọ ló ṣẹ̀ wá rí wẹ̀. So kò ń ṣe pé bóyá ìgbà tí Bùkọ́lá fẹ́ Ọláìyá yìí pé ìyàwó kan ó ti ní síbẹ̀síbẹ̀ tẹ́lẹ̀ tó wá tó mọ̀ọ́mọ̀ wọlé ibẹ̀ wá. No, tó bá jẹ́ yẹn la máa sọ pé law of karma. Òun ní law of karma ti wá visit Bùkọ́lá ń sìn. Bọ̀ kò níyàwó rárá ló ń sọ fún eléyìí tó fẹ́ yìí.
Mo kàn rí pákí náà sọ jíàsì park, òun náà náwó sókè. Ah, mo ṣe wà copy wọn pé, ah, kí lélẹ̀, torí mi experience ẹ̀ rí. Mo kàn rí táwọn guys yẹn ń bọ́lẹ̀ tán cock ìbọn àwọn mẹ́rẹ̀ẹ̀rin from the four doors of the car. So wọ́n wá mú mọ́tò tẹ̀ lọ́nìí ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin lọ́wọ́ wá ń ṣílẹ̀kùn mọ́ wa ní ara. So wọ́n ṣílẹ̀kùn mọ́ everybody wa, àbọ̀ sórí títì, lie down. So kóun lie down sí wa báyìí, wọ́n kàn, "No, no, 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 you stand up," ìyẹn Akin. So wọ́n wá ṣí boot pé kó wọnú boot. So wọ́n ṣáà drive ẹ̀ off ní ojú wa ń bẹ̀ náà. Èmi náà mo tún bẹ̀rẹ̀ sí ní pity ẹ̀. Mo tún sọ fún àbúrò pé, ah, wọ́n máa ti gbóhùn lọ nígbà tí wọ́n lọ tọ́tọ́ zoom off. Mo náà máa ti gbóhùn lọ. Àwọn tó wá ń ṣe block industry ní ẹ̀gbẹ́ wa, gbogbo náà ti sá dànù wá tọ̀ rí ìbọn. So wọ́n ṣẹ̀ wá ń jáde pọ̀. Ẹ kú yíyọ Ọlọ́run o, ẹ pẹ̀lẹ́, ẹ kú yíyọ Ọlọ́run o. Ni wọ́n ṣe wà ní ibo lẹ tí ń bọ̀, ibo lẹ ń lọ. Àbúrò wa ń bi mí, àbúrò Akin, pé kí lorúkọ tó máa ń pè máa yẹn náà, kó tó ń kọ́ ṣeré tẹ̀lé wa. Nítòun ni wọn ò mọ orúkọ máa yẹn. Wọ́n á ní, à, bọ̀dá àdè yìí ni Akin máa ń pè wọ́n. So luckily ẹnìkan wá mọ̀ nínú àwọn tó ń yọ tó ń dá sí wa yẹn. Ẹni yẹn wá ní bike. Ó wá fi bike kó èmi àtàwọn ọmọ méjèèjì àti síákà àbúrò ẹ̀. Ó wá fi kó wa Sí.
Wọ́n gbé mọ́tò lọ.
Wọ́n gbé mọ́tò lọ. Ìkan nínú àwọn olè yẹn bọ́ sínú mọ́tò títí.
Ájò tẹ ẹ lọ ṣe ń kọ́? Tó ń gbé fún yín.
Rárá wọn, èmi ò mú fún wọn àta bàbá yẹn àtàkì sílẹ̀ yàrá. Bẹ́ẹ̀ mi ṣe parí nǹkan tó ní kí n ṣe pẹ̀lẹ́ ẹran tán, wọ́n ní kémi dìde kí n máa lọ sí tinú. So mi mọ nǹkan tó jọ ṣe lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ mi mọ̀. So wọ́n ṣáà lò mọ́tò lọ, wọ́n gbé òun lọ mọ́ mọ́tò bẹ́ẹ̀ yẹn. Wọ́n gbé mọ́tò tara wọn náà, wọ́n ṣáà drive off. So àwọn wá padà sílé bọ̀dá yẹn. Bá a ṣe ń délé bọ̀dá yẹn, tí bọ̀dá yẹn bọ́ síta àti ìdẹ́nu ọ̀nà ẹ̀ tó kàn bọ́ síta báyìí tó sight wa. The first tí bọ̀dá yẹn máa utter is, "Ah, olè ti pàdé yín." Even èmi àtàbúrò wúra wa. Bọ̀dá àdè yìí, babaláwo tá a lọ sílé wọn yẹn.
Ẹ padà síbẹ̀.
Bẹ́ẹ̀ náà padà síbẹ̀, máa tó fi ọ̀kadà yẹn wà ní block industry. Ó fi bike yẹn gbé wa padà. Ó ní kí orúkọ ẹni tá a wá bá nínú ìlú yẹn. Èmi náà mo ní àbọ̀dá àdè yìí ni wọ́n máa ń pe ẹni yẹn.
Orúkọ tó máa ń pè wọ́n nìyẹn. So máa yẹn lóun mọ̀ ń tóun, so ó wá lóun mọ̀ ilé ẹ̀, bó ṣe dá wa padà sí ilé ẹ̀ nìyẹn. So bí ọ̀gá yẹn ṣe sight wa, ìdá àti àbúrò àtàwọn ọmọ méjèèjì tá à ń fẹsẹ̀ rìn bọ̀ látòrí ìpọ́nkadà ṣe sọ wá, ó kàn ní, "Ah, ó lè ti pàdé yín." Èmi àti àbúrò kan tún kọ́kọ́ wojú ara wa pé àṣà dáhùn reluctantly pé bẹ́ẹ̀ ni ẹ̀ ó lè pàdé wá ń sin ẹ̀ màṣá ṣe wà lost àtàbúrò náà a ní, "Ah, ó lè pàdé wa ni."
Thank you, Juliana.
So àṣà bẹ̀rẹ̀ sí ní dáàmú wa, wọ́n bẹ̀rẹ̀ sí ní pe àwọn èèyàn. So wọ́n radio phones àwọn stations. That very alẹ́ ẹjọ́ yẹn náà, wọ́n pe Alhaji MC Olúọmọ. Wọ́n mo drop nọ́mbà wọn tí mo ní lórí fóònù mi, mo drop ẹ̀ fún wọn. Wọ́n pè é, kó bá wa radio phone àwọn èèyàn náà náà bọ́dà tó bá rí mọ́tò mọ́sù kan, wọ́n ti gbé Akínọlá sí, wọ́n ṣàṣọ on the air then. So àti ṣé máa tó bí ọwọ́ alẹ́, akọ̀rẹ́ tí fóònù bọ̀dá yẹn rìn.
Farabalẹ̀, tí wọ́n gbé Akínọlá ìyá lọ ni?
Wọ́n gbé Akínọlá lọ wọ́n mọ́tò ẹ̀.
Ó gbé lọ, ó sọ sínú boot.
Wọ́n gbé lọ wọ́n mọ́tò.
Ẹ̀yin nìkan wọ́n jálè?
Àwa nìkan ló já sílẹ̀.
Ìgbà tí bàbá yẹn tẹ wá padà sọ́dọ̀ bàbá tẹ lọ fòkúra òkú, ó wá ní olè ti dà yín lójú ọ̀nà.
Ó wá ní iṣẹ́ tí ó lè ti pàdé yín lọ́nà. Ó tiẹ̀ sọ as a fact, ó lè ti pàdé yín lọ́nà. Àwa ní bẹ́ẹ̀ ni sà.
Báwo ló ṣe mọ̀?
Ẹ̀ àwa ṣà, àwa ní bẹ́ẹ̀ ni sà. Tó ṣáà màtó wá tó bí.
Ẹnìkan ní wọ́n lock Akin yẹn sínú boot.
Inú boot, bẹ́ẹ̀ ni wọ́n fi drive ẹ̀ off.
Ok, ó ń gbọ́.
Tó màtó wá tó bí ọwọ́ alẹ́.
Juliana, amen.
Yẹn kọ̀ ring bọ̀dá àdèyí yẹn. So wa náà ṣáà sáré gírígírí ní sitting room bọ̀dá yẹn la jókòó sí helpless. Àṣà àwọn òpè à ẹ̀rọ tó fẹ́ pé ká ṣáà wà tó láti lọ report ní station tó wà nítòsí ilé bọ̀dá yẹn tó jẹ́ station tìbí ìlú yẹn náà. Àti padà sílé, wọ́n ti ní ká kọ statement. Mo ti kọ́ pé àwa táwa nu mọ́tò nǹkan kan bẹ́ẹ̀ ṣáà padà sílé. Bí fóònù yẹn ṣe wá rí ìyàwó agbọ́sí bọ́dá yẹn sọ pé, "Hello Akin, hello Akin." Gbogbo àwa sáré dìde girigirigiri. Wọ́n wá ní, "Ok, mo ti ń bọ̀, a ti ń bọ̀." Ni ó bá cut pé Akin ló pè sí pé nọ́mbà kan ló ṣàfikún pé ó lóun ti wà ní police station eléyìí tá a ti kọ́kọ́ lọ report tó jẹ́ ti police station ìlú wọn yẹn. Ó ní bẹ́ẹ̀ lòun wà, pé kémi má bọ̀dá kí n jókòó, àwọn ń bọ̀. Èmi wá tiẹ̀ yarí, èmi wá ní ayọ́lẹ̀ pa ṣó ti kú ni ìjọsìn kí emotions bọ̀njọ́ yẹn. Mo ní àṣọ ti kú ni, àjọ máa lọ bí tẹ́lẹ̀ ó ti pè yín, àjọ ń lọ ni. So mo ní kíyàwó wọn fún mi ní ìró ọmọ ètò kéré tó wà lọ́wọ́ mi, mo ti pọ̀n. So mo drop kékeré sílé bọ̀dá yẹn. So èmi àtàbúrò pẹ̀lú ọmọ tí mo pọ̀n àti bọ̀dá àdè yìí yẹn, àṣàbọ̀sọ́nà kò jìnnà sílé bọ̀dá yẹn rárá. So mọ́tò bọ̀dá yẹn náà lọ fi gbé wa àṣàdé police station yẹn. So àwa bá a kí níbẹ̀. So bí bàtà bá kò common slippers, lẹ́yìn aṣọ tó wọ̀ nìkan ló wà ní ọrùn ẹ̀, kò sí bàtà gan mọ́ ní ẹsẹ̀. Gbogbo orí ẹ̀ ti wú, ó ti jọ pé wọ́n lù ú gan, gbogbo orí ẹ̀ yọ kókó báyìí. Bí mo ṣe rí, èmi náà mo tún yẹ ara ẹ̀ wò pé, "Ah, kí ló ṣe wò ṣá, kí ló ṣe fún ẹ báyìí?" Tó ló wá ń sọ fún wa ń bẹ̀ pé àwọn ń lu òun gan, pé bọ́n ṣe move díẹ̀, pé wọ́n park, wọ́n ní kóun wọnú mọ́tò lẹ́yìn sí back seat, pé wọ́n mú òun wọnú back seat, pé àwọn méjì jókòó sẹ́gbẹ̀ẹ́ òun, pé àwọn yẹn ló wá bẹ̀rẹ̀ sí ní lu òun títí tí wọ́n fi já òun sílẹ̀, pé bòun ẹ̀ ó ní bọ́n ṣe ní kóun wọ back seat, wọ́n wá de òun lójú. According to him, ó lọ́ọ́ faṣọ de òun lójú.
Amen, Juliana.
Ó ní so throughout the journey, wọ́n táwọn head towards wọ́n ṣàlùkọ́ ń wa rough, wọ́n bẹ̀rẹ̀ sí ní na òun.
Thank you, and you too.
Wọ́n ní kò ṣàmọ̀ pé ìgbà tó dáàrin kan, wọ́n stop, wọ́n wá ju, wọ́n ṣílẹ̀kùn, wọ́n wá ju òun, pé sọ̀gbà tóun tó gbọ́ sáà pé mọ́tò ti move, òun tó ká aṣọ lójú. As in his reported speech, bó ṣe sọ fún wa lálẹ́ ìjọ yẹn nìyẹn, pé ìgbà tóun máa ń gbúrò mọ́tò, òun á mọ́tò ń pe ewé ewékòrò, ewékòrò, pé òun gbọ́ táwọn onímọ́tò ń pe mọ́tò. Ó ní òun wá follow voice yẹn bọ́ sí orí main road. Ó ní bóun ṣe wá rí ọlọ́kadà kan nìyẹn. Ó ní okay.
Ibẹ̀ yẹn acting, because ká ní kidnapping nísìn, wọ́n dá yín lọ́nà, wọ́n ti wọnú boot, wọ́n ti wà pọ̀ ẹ̀, ìwọ ọmọ ìwà tọmọ méjì, àbúrò ẹ̀, ok.
Mi ì rò pé acting ni o.
Ṣé wọ́n gbé bàtà gbé yẹn, ṣọ́ gbé lọ
Kàkà bẹ́ẹ̀, ewékorò yẹn gan ló lè set wọn up. Bẹ́ẹ̀ mi ṣe rò nìyẹn.
Àbí babaláwo sọ pé mọ́tò yẹn o, ẹ fi wá ṣe ògùn fún ògùn fún ògùn ògùn, mọ́tò yẹn gbọ́dọ̀ bá yín délé àtìyàwó. I don't know.
Èmi náà
Ṣé ń dì í?
Tó ó ṣàṣọ sórí fún wa bẹ́ẹ̀ yẹn pé wọ́n ṣe ju òun sílẹ̀ nìyẹn, pé so ní bike yẹn lòun wá bí pé àdúgbò bo lòun wá yìí, wọ́n ní ewé kòrò, pé so fóònù ọlọ́kadà yẹn.
Ṣé nígbà tí wọ́n dá yín dúró, ṣó ń la gidi ni wọ́n ṣe fìbínú gbé lọ nàbó káwọ́ sókè?
Rárá o, gbogbo wa fẹ́ lọ lie down, wọ́n yẹ sọ lie down sórí títì bá ṣe ń bọ́lẹ̀, gbogbo wa fẹ́ lie down, òun gan ti bend, ó fẹ́ lie down, wọ́n kàn ní, "No, no, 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 wọ́n ṣe dìde dìde." So bí kàn ṣe ṣí boot, ó yà wọnú boot tí lọ́ fi gbóhùn lọ, mi ò mọ. But according to àbúrò ẹ̀ ní sport yẹn, bàtó tó zoom off, òun sọ pé má worry, wọ́n máa tó dá padà, bí wọ́n fẹ́ wò bóyá tracker wà lára mọ́tò ni, bí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ security mọ́tò lọ́wọ́ ẹ̀ ni. Òun ṣáà sọ yẹn fún mi, I don't know. As òun ṣàfihàn káwọn mi, I don't know. So wọ́n ṣáà ìgbà tí ó ṣàṣọ sórí yẹn fàádọ́ àwọn ọlọ́pàá, bọ̀dá yẹn, bọ̀dá àdèyí yẹn wá gbé sínú mọ́tò wọn pẹ̀lú ogun wa, àwa padà sílé bọ̀dá àdèyí yẹn. So yàrá kan náà wá fún wa torí ilẹ̀ tí ṣù àlè wá sí Ìbàdàn mọ̀ tó lẹ̀ sí mọ́tò lọ́wọ́ ẹ̀ mọ̀. Yàrá tó wá fún wa pé ká sùn, bí mi ṣe wọlé àtàwọn ọmọ àti ẹ̀, mo tẹ̀sán sọ fún pé, ah, wọ́n ṣàti ẹ̀dùn pé tí wọ́n báyìí tí wọ́n pẹ́ níbo pé ṣé mọ́tò kò jẹ́ kó máa gbé lọ, pé ó ṣàṣọ èyí ṣé èèwọ̀ wá ni kéèyàn wá bọ orí ìyàwó èèyàn ní báyìí? Ah, ah, ṣé kò wá dáa bí mo ṣe wá bọ orí ìyàwó mi ní báyìí? Ah, ah, àbí ṣẹ́ṣẹ̀ ni mo wá dá ni tí mo wá bọ orí ìyàwó mi? Èmi ò.
Ṣé wọ́n ríran ṣe ní church pé orí ọ̀tẹ̀ ẹ̀ burú àbí tó wá dákú?
Ṣé òun ló yẹ kó lọ máa bọrí ìyàwó àbí?
O ní business tó ó di òkúta tó fi bọ́
Rárá o, mi ì ṣiṣẹ́ kankan o, mi ì ṣiṣẹ́ rí, mi ì ṣiṣẹ́ rí.
Interesting.
Mi ì ṣiṣẹ́ rí.
Very interesting, in fact.
So kò sùn throughout fún tiẹ̀.
So ó fẹ́ borí èèyàn, ó sọ fún pé orí ẹ̀ làwọn fẹ́ lọ bọ.
Tí lóru báyìí, mo ṣáà bá lórí ìjókòó, ó ṣáà ń tojọ́ ni pé, ah, hey, mo wá borí ìyàwó mi ni o, ah, èyí kí lẹ ṣàfihàn. So bọ̀dá yẹn ló ṣàkó wa sínú mọ́tò wá sí, lọ́ fi wá já wa nìbàdàn ní ilé ẹ̀, torí lèmi rẹ̀ fìlàṣì wà ń gbà yẹn, lọ́ fi wá já wa ń bẹ̀. So ti issue oògùn ẹ̀ oríṣiríṣi tó máa ń fún mi jẹ.
Wọ́n rí mọ́tò yẹn padà?
Títí di èmi kò rí.
Òkè mọ́tò náà bá wò bọ̀ lọ.
Ààrí mọ́tò kò rí.
Ṣé wọ́n sọ fún màmá ẹ̀ wípé o ti lọ borí?
Ìgbà tí mo dé, ìròyìn pé wọ́n jí mọ́tò tó sọ on the air ni mummy mi gbọ́. So gbogbo àwọn ará àdúgbò tá à ń gbé láǹfààní náà, gbogbo wọn wọlé wá kí based on pé àwọn gbọ́ news o, pé à ẹ mà kú yíyọ Ọlọ́run o, wọn láwọn ò lè gba mọ́tò lọ́wọ́ yín. So mummy mi náà dé níjọ́ yẹn wá kí wa fún páwọn gbọ́ no news. So later later ni èmi ṣẹ̀ wá ń sọ fún mummy mi after days gan, mo sọ fún mummy ìgbà tí mo lọ sọ́dọ̀ mummy mi pé, "Mummy, ìjẹ́ wọ̀ pé bí báyìí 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 báyìí, nǹkan báyìí báyìí ni Akínlọ ṣe fún mi níjọ́ tí wọ́n gba mọ́tò lọ́tì ẹ̀ kọ́kọ́ kígbe, ah, Bukola, ó dẹ̀ dà kẹsàn án ní akílẹ̀ fẹ́ kí n ṣe níbẹ̀." Àwọn náà ní à ó tiẹ̀ lè gbọ́ kí lẹ́ mọ̀.
Mo ní ọkọ lórí wọ́n sọ lórí Instagram pé a ṣe máa bẹ̀rù wọn máa gbáwọn èèyàn gòkè tó fi bẹ̀yìn òye rẹ̀ dì í. Ẹ̀pẹ́ nígbà míì tí èèyàn bá lọ bọrí, wọ́n lè sọ pé gbogbo aṣọ tó bá wọ̀ kò gbọdọ̀ bẹ́ẹ̀ délé. Ilé tó bá aṣọ gbọdọ̀ bẹ́ẹ̀ délé. Ó lọ fẹ́ ṣoògùn owó mẹ́yẹn ní gàrà tó ṣòfin. Drama yẹn yìí ni máa sọ̀rọ̀. Lókè dẹ̀ fẹ́ fi gbowó kù. Gbà tí wọ́n publish ẹ̀ pé kọ́ lè fún ní mọ́tò mi àdúgbò. Ó yá, máa sọ̀rọ̀.
So along that line nígbà yẹn, Alhaji MC Olúọmọ náà kàn mí, wọ́n kí fún ti olè tó gba mọ́tò. Wọ́n á gba pé wọ́n ní àwọn máa ra Kia Sorento fún
Tí mọ́tò yẹn lẹ máa lọ
Ọ̀rọ̀ yìí gbá kí wọ́n jẹ kókóró.
Mọ́tò ní gbogbo àbẹ̀rẹ̀.
Kí ti lè jù mi ò lè jẹ́ ti lè jù kókóró yìí.
Sọ ní etí wọn. So mọ́tò nìkan lẹ́yìn gbogbo wa ṣáà sọ pé wọ́n gba mọ́tò, Ọlọ́run yọ yín, wọn pa yín o, ẹ fi mọ́tò lẹ̀ pẹ̀lú pé mọ́tò.
Kẹ́lẹ́dẹ̀ ẹ̀ burú. Kí ẹlẹ́dẹ̀ ẹ̀ burú. Wípé sẹ́yìn bọ́ríbọ́rí tó ń lọ ní ìlú ìgbésẹ̀ lórí iṣẹ́ òkè yìí. Torí kó lè má wọn màlẹ́kà lọ ṣiṣẹ́. Máa sọ̀rọ̀ yìí.
So along the line, wọ́n ṣàrà Kia Sorento yẹn fún un. So later gan, Alhaji sọ fún pé Ẹ̀ wọ́n ra Kia Sorento yẹn fún un. So along that line gan, Alhaji sọ pé àwọn máa link ẹ̀ up pẹ̀lú Alhaji, late Alhaji Fẹ́lẹ́, pé kọ́ lè máa assist ẹ̀, kó máa fún lówó garage ní Ìbàdàn bíbá tó má.
Okay.
Ní ìsọ̀rọ̀ má sọ̀rọ̀ lọ. Okay.
Àlímọ̀.
So fi di pọ́n gba owó
Ah, mo fọ̀rọ̀ ilé ayé tó wá ń gbowó garage.
So gbàtí To cut it short.
Owó.
So báyà ṣe ń live ní bẹ́ẹ̀ ni ẹ̀yàrá yẹn ní Bọ̀dá yẹn máa ń wà.
Halima, leave me o.
Bó ṣe wá di one fateful day, ẹ̀ ó travel. Mo wá ń pè é for days. Bọ̀dá yẹn náà ti wá, wọ́n láwọn pọ̀, àwọn jáde ní ẹ̀gbọ́n ẹ̀. So àwọn náà sì lé, àwọn náà dé lálẹ́ ìjọ yẹn bọ̀. Mi fẹ́ pé àwọn ìgbọ̀n wọn níwájú náà tẹ̀yàn. Akíní mo wá ń pè pé à òbí kọjọ́ olùmọdé kò gbé kọ́ mi for days. After be almost a week, mi ì mọ ibi tó lọ, mi ì mọ ẹni tó kò gbé kọ́. Yes ma.
Ọkọ ẹ o, ṣé màá tó gbé mọ́tò fún un jáde nílé?
No, later later ni ẹ̀yìn tí mọ́tò ti kọjá lọ bẹ́yẹn, ó ti lo Kia Sorento yẹn lọ, tá a fi move lọ sí ilé tuntun.
Kọlọ́.
Ó wá kò ní kò sọ bí tó lọ.
Kò sọ ibi tó lọ for days. So kò gbé call mi, mi mọ nǹkan kan. So èmi kọ́ receive call kan ní wọ́n early morning níjọ́ kan ni. Ó wá jẹ́ ẹni tó ṣe bàbá fún mi, tó ń ṣe bàbá fún mi lẹ́yìn tí daddy mi ti kú tán, appear as my dad ní Liberty Road, Mr. Niran Tẹ́niọlá. So bí wọ́n ṣe pè mí láàárọ̀ ọjọ́ ìyẹn pé kí n bá wọn ní ilé àwọn sínsìn, kò dẹ̀ kó àwọn ọmọ. So along the line, ó ti ra mọ́tò mi mọ́ Kia Sorento yẹn, ó ti ní another mọ́tò mọ́ Kia. So wọ́n á máa ní olè kí mi máa wa Kia Sorento yìí, ó ní rárá. So èmi máa ń fẹsẹ̀ rìn ní, kò gbé mọ́tò kankan fún mi. Ó wá lọ sí Hajj, Alhaji Musiliu náà lọ rán ní Hajj ní ọdún yẹn, ó lọ sí Saudi. Kó tó wá dé, torí pé sọ̀rọ̀ pé mi mọ́ mọ́tò wà, ó drop key mọ́tò, kò kó dání travel. Èmi wá mú key, mo wá pe mechanic tí mo mọ̀ pé ó máa ń kọ́ àwọn staff Tribune, torí mo ṣe IT ní Tribune newspapers ní Ìmàlẹ́ Fọláṣí Ìbàdàn ní IT bẹ́ẹ̀. Mo wá pe mechanic tó máa ń bá wọn tún mọ́tò ṣe ń bẹ̀, rà tóbi, pé kó jọ kókó wá kọ́ mi ní mọ́tò, pé mo máa serious débi pé láàrin 2-3 days màá mọ̀. Ọlọ́run dẹ́ ṣe lóòótọ́, àmàjọ gbé mọ́tò yẹn, màá rí epo sí i, màá lọ kọ́ ní Liberty Stadium ni mo ṣàfihàn mọ́tò yẹn wà. Ní ìmọ̀ di Thursday mi ìbẹ́ tó pè má ta kọjá ní eré alẹ́ ṣì lọ́yẹ́. Èmi sì ń sọ fún bọ̀dá yẹn ni pé à ìgbà tí jẹ́ ká gba bíbá yìí pé mo gbọ́ from sources pé girlfriend Akin kan ló ní ṣọ́ọ̀bù tó wà lọ́ọ̀kan yìí. Èmi ń sọ fún màrà tóbi yẹn pé à ṣẹ́ni yóò ní sọ fún Akin báyìí pé mo torí mi jí gbé lẹ́yìn ẹ̀mí kìtẹ̀ fi kọ́ ọ kó tó dé ni. Ẹ̀lú pé mo ṣe sọ̀rọ̀ yẹn fún mẹkáníìkì yẹn lọ́wọ́, kò tó 30 minutes bí Akin ṣe pè mí láti Saudi nìyẹn pé, "Bukola, ibo ló gbé mọ́tò mi lọ?" Bá ní wọn kí mò ń kọ́ ni mò ń kọ́. Dá mọ́tò yẹn padà sínú ilé, má jẹ́ kí n rí ọwọ́ ẹ̀ níbi mọ́tò yẹn. Mo ṣe sọ ẹ̀ ti dá padà. Mo ṣáà ní mo ti ń lọlé. Gbà tí máa délé, ó wá rán mẹkáníìkì ara ẹ̀ títí ẹ̀.
Ìjòyè ló nílẹ̀kẹ̀. Bàbá wa sọ̀rọ̀ nípa gold tó jẹ́ ojúlówó láti ṣọ̀ṣọ́. Ilé-iṣẹ́ Aláàjì ó
Ah.
Story wọn yìí deep o.
Ah, ṣé ẹ̀ ń gbọ́ o?
Oríṣiríṣi ló lẹ́tìkẹ́. Ah.
Ah, guys.
In fact, ojú obìnrin yẹn rí o.
Ah.
Ó rí lọ́dọ̀ bàbá Akin.
That guys.
Ojú ẹ̀ rí. Ìwọ kan ló ń gbé lọ́jà sí jẹ́, ìwọ kan ló ń da bí tí ń bò ló.
Ah ah. Òun nìkan náà dẹ̀ ni ó dẹ̀ tún gba àwù fún ọ. Meanwhile, ó ń ṣoògùn, ó ń gbowó lọ́wọ́ MC ń tiẹ̀. Ìyẹn ó ti fi oògùn gbowó lọ́wọ́ ẹ̀. Ó ń ṣoògùn, ó ń gbowó lọ́wọ́ MC.
Bí tí ń bò ló fún lábàrà fún lẹ́sẹ̀ lójú.
Ó ń gbowó, ìyẹn ń rán lọ sí Mẹ́kà gbà tí ò kì í ṣe gay. Ó ń rán lọ Mẹ́kà ṣe gbogbo ẹ̀.
Ẹ̀yin tèmi, ginger wà available o.
Kò ìyàwó tó dẹ̀ wálé tó bímọ fún ẹ. O o deem ẹ fit, you don't deem it fit to take care of the woman.
Fún ìrora àìsàn tó bá ṣe lágọ̀ọ́ ara. Ẹ bá ti ra Ginger ìtẹ̀mú.
Not only taking care of you, you are using her àìsíkì, because how can you go and bury olórí behind olórí?
Iṣẹ́ tí ginger Iṣẹ́ tó pọ̀ gidi.
How can you not tell her pé ibi tí where I'm taking you to, I want to go and
Iṣẹ́ tó pọ̀ tó jẹ́ pé ó máa ní joint pain, ó máa sàn ẹ̀ wà mú ginger.
kí lóyìnbó borí ná?
Gbúròó nǹkan tó ń jẹ́
I want to go and please write the English of borí. I don't know the English o.
Ah, Story wọn yẹn ó lẹ́tìkẹ́.
Ah, I want to go and bọ orí, bọ orí.
Ṣẹ́rẹ́ ọmọ kékeré tó ọmọ Haúsá yìí tó lọ fẹ́ yìí. Ọmọ yìí báyìí kó ṣáà
A ti bọ orí eléyìí dànù dànù báyìí sí bóyá pangolo. Maybe that is why that girl is behaving like pangolo pangolo like that. Bóyá ó ti lọ bọ orí ẹ̀.
Ṣe wo bí eléyìí. Wọ́n ní 3 days to their wedding.
But this one we are all concerned that sacrifice, want to go and sacrifice for her head, àbí sacrifice her head gangan ni.
Ẹ wá wọ̀n sẹ́.
Do you understand?
Nígbà tí gẹ́ yìí ń sìn Haúsá yìí torí èèyàn tó ná ẹ̀ tó pàpà insist tó fẹ́.
This one now Might not, maybe we are even looking at it, maybe they have already bọ orí ẹ̀.
Ẹ kí ló assurance?
Kò sóyìnbó ẹ̀. Ah, mo yin Olúwa, wọ́n ní sacrifice ni o.
Òtútù fún ẹ ní 40.
Àti àwọn tí YouTubers ní pé sacrifice ni.
Ẹ má wá surprise tí Haúsá náà bá wá sọ story tiẹ̀ tó bá yá.
Okay, appease the head is true. Olaide Sarumi, you are correct.
Bá wá sọ
They want to go appease the head. How can you go appease somebody's head? You didn't tell the person that owns her head
Ọkùnrin tó bá ti jẹ́ bully.
that I want to go and appease. Okay, why are you appeasing her head? For what? What benefit is it of to you? Ṣebí ẹni tó lórí ló ń borí ẹ̀.
Bukola.
Ah,
Pẹ̀lẹ́.
They have used that Bukola too.
Ìwọ náà yóò fẹ́ yóò fẹ́ ìfẹ́.
Ah, ìfẹ́ crazy nìyẹn.
Akínọlá yà ni.
I don't, yes, there must be love initially.
Nígbà tó ń gbé ẹwọ́ bíbẹ̀ yẹn tó yẹ kó display. Tó bá tiẹ̀ ah, ọmọ Bukky yẹn máa ń bẹ wọ́n máa
She can't display, it's risky. Ó ti ṣoògùn, ó ti kó àwọn ọmọ yẹn láyà jẹ already. You know these diabolical people, wọ́n ti máa ń ṣoògùn. That's what they also do to their colleagues. Don't be surprised. That's what they do to each other. Ó ti ṣoògùn síra wọn, gbogbo wọn máa ń ṣoògùn, wọ́n máa ń para wọn, wọ́n máa ń. That's why all of them, you hear Murphy Afolabi, Lere Paimo, all of them, because bó ṣe wà yẹn, wọ́n máa ń para wọn náà.
Wọ́n á gbé fún kó náà jẹ àbọ̀rọ̀ kẹjí tó jẹ àṣejẹ yẹn Ẹ bá jáde síta.
It's sad o.
According to ṣe sọ story yẹn fún wa o, ó ní bí àwọn olè ṣe dá yín dúró nìyẹn. Bẹ́ẹ̀ ṣe kúrò ní babaláwo yẹn, àwọn olè wá dá yín dúró. Wọ́n ṣe dá yín dúró, wọ́n wá gbé Akin sẹ́yìn
You need to hear the story. It's very deep.
Eré ẹ̀ṣẹ̀ ìka tó ṣe lọ.
It's too deep.
Òun ṣe jẹ́ nínú gbogbo yín òun.
There's nothing like silence is golden leleyi. If this, you know why I'm enjoying this lady is because she put a name to it, she put date to it, she put time to it, she put area to it. So all these people she has mentioned, that's why majority of what she say I believe, even though the accusation or is allegation, but I believe her because she's putting name to it, area, everything.
Bó lè ṣe gbé Akin, wọ́n máa ń lù lọ, wọ́n jù sẹ́yìn boot.
Ah.
Ẹ ìwọ àti
You know, the people that are lying, they will say they are witnesses in heaven. She is putting name to it. Mention the bro, and it's not her family. She's putting his families, like this person, this person, this case is this person, the brother, this, that, mentioning their names. That's why I believe her o. I believe her, even though they are still allegation.
According to ìyàwó ẹ̀, ó náà ti fẹ̀ṣẹ̀ design ojú ẹ̀. Ó náà rí gbogbo ojú yẹn nígbà tó máa fi dé station. Ó náà nà gbogbo ewu. Ẹ ó mọ̀ pé táwọn olè yẹn fi yí ọwọ́ padà pé no, ìwọ yìí la fẹ́ gbé, àní fọwọ́ kan obìnrin. Ó máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dẹ̀.
Okay, Femi Branch once talked about this jazz thing in the movie industry, Yoruba. How he almost died while shooting a movie. I think I heard him talk about it. That's what they do, oh, male and female, especially likes of this Olaiya them. That's what they do. They do it. They do it to attract fans, especially female fans. They also do it to also affect their colleagues. Eléyà ṣoògùn àìsíkì. So they also then doing it with what he's doing. Obviously, many is because this one's case is exposed.
A ní ah,
Others may be doing same.
Òun máa like báwọn ilé
They will be with one woman, they will leave the woman, they would have taken all the ICK from the woman. Can't they learn from all their veterans, Bello, Jide Kosoko and all of them? Their wives are with them.
Aside social media, tẹ bá rí most of life tẹlómi live nínú wọn, ó terrible. Wọ́n ti ṣe advert wọn.
Exactly what they do in real life is what they act. Fame and money. Can you imagine when she said the guy's younger brother even said, "Ah, bọ̀dá òun sáré, ó ń sáré, ó ń sáré jù, kí ló lè ṣógun láyé ni?"
That means pé ó ti gbé
For the blood brother to say that, it speaks volume.
Ó bá fẹ́ bẹ́ẹ̀ sùn, ló ṣẹ̀ṣẹ̀ máa wá fọwọ́ tẹ níbi tí wàá táwọn ọmọ sùn sí.
Ọ̀sẹ̀ wa tọ̀ mí, àwa gbọ́ bàtí mi ò kí
Irú relationship wo ni tó bá ti wá bá ẹ sùn tán?
Mentioning names gives credibility to her experience. It's left for Akin to come out to debunk the claims. Thank you. So straightforward. That's just how I reason the matter too. Ah, the fact that she mentioned name, time, place, ah,
Èèyàn tó yẹ kó bá fa wàhálà.
Reason why I believe many things she said, even though they are still allegation. But if after a while nothing is forthcoming from Akin, take it or leave it. She's not lying. And to me, I don't think she's lying.
Tó ṣe pé ó kàn lọ ó lọ pé ní títí kan torí ẹyẹ tó fẹ́. Àwa ní kí wọ́n ṣáà máa sùn, kó má wà ní yàrá yẹn.
I imagine his older brother will be in the room you told your wife to sleep. He too will lay down with boxers.
Ilé agbára níbẹ̀.
Then they will have to beg him to excuse her, ìyàwó tó bímọ.
Nàìjíríà.
Ẹ jẹ́ a máa bẹ́tò lọ.
Ẹ kàn pariwo ìjọba, ìjọba, ìjọba. Àwọn tó ń rí tí wọ́n ṣe, wọ́n rí tí wọ́n ṣe. Ká ní ìyẹn Ọlọ́run, pásítọ̀, pásítọ̀ olùlọ́mọ ọjọ́. Kí ni tá a fẹ́ sọ báyìí? Níbo ni ilé ayé wá dà?
Ọkọ ń lo ìyàwó, ó ń lọ́mọ.
Kì í ṣọ́nà kí.
Jọ̀ọ́.
Ìṣòro fún yàn ní kankan máa gba nǹkan lọ́wọ́ èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ah.
Adébùkọ́lá, Àbúrúbùkọ́lá, whatever.
Àwọn tó bá ti wá wà kú wa kiri.
Á rírì kúrì.
Hello.
Mo wà pẹ̀lú
Tó bẹ́ẹ̀ nípa àwọn tí wọ́n kó tiwọn báyìí náà ni.
So bó ṣàṣe gba mọ́tò lọ́wọ́ mi ní mẹkáníìkì wọn wá Ó ṣàgbé
A gbádùn ẹja Kọ́lá Ọláìyá. Ó jẹ́ lọ yọ Ọláìyá kúrò lórúkọ ẹ̀, ẹni tó fẹ́ mọ́ ti ń jẹ́ sọ́ni mi.
Exactly. Truly.
Orúkọ tó fi sórí orí
Kí ló ṣe forúkọ ẹ̀ síbẹ̀?
Ọláìyá lórúkọ tó
Part of oògùn yẹn sì ń ṣiṣẹ́ lára ẹ̀ nìyẹn.
Lọ tún lọ kẹ́rù mi bọ́ síta ní inú ilé. Ṣùgbọ́n tí mo máa dé ilé uncle mi yẹn, tí Akin tí mi mọ movement ẹ̀ for days, tí mi rí ẹ̀gbọ́n náà nílé lọ́dọ̀ wa mọ́. Mo wá bá Akin àti ẹ̀gbọ́n yẹn ní ọ̀dọ̀ uncle mi yẹn ní àárọ̀ ọjọ́ yẹn. Bí mi ṣe ń débẹ̀ àtàwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, mo kí wọn, mo jókòó. Uncle mi yẹn wá ní Akin làwọn rí sìn yìí o, pé ó fẹ́ sọ nǹkan kan pé bàbá wa ní kó jẹ́ káwọn kó pè é kó ṣojú ẹ̀. Akin, mò ń gbọ́, ló bá ní ẹ òun ò sì ní láti join, òun wá ń bọ̀ nìbàdàn sí ẹ́ńjìn mọ́tò òun knock, ó ṣò pé inú Bùkọ́lá ò dùn ní ẹ́ńjìn mọ́tò mi ṣe knock, so òun lọ ilé padà sí.
Farabalẹ̀, ṣé màtó ti fẹ́ kábọ̀ lẹ́ńjìnì náà?
Rárá, ó ti dé láti hajj. Tí mọ́tò tí mo kọ́ ni mo dárúkọ hajj fún pé time tó lọ sí hajj ni mo jí mọ́tò kan. Ó tó ní kí mẹkáníìkì gba mọ́tò lọ́wọ́ mi. Ó ti wá padà sórí tí ipe ó kúrò ní for days, ìmọ̀ movement ẹ̀ àti bọ̀dá ẹ̀ náà pé bá tí mo máa mọ movement, uncle mi pè mí pé kí n bá wọn lé ní Liberty Road ni mo bá Akínbẹ̀ àti bọ̀dá ẹ̀ láàárọ̀ ọjọ́ yẹn, èmi àtàwọn ọmọdé rẹ̀. So wá sọ fún bọ̀dá yẹn pé òun ò sí ní láti jọ́ mélòó kan, òun bọ̀ nìbàdàn sìn ní ẹ́ńjìn mọ́tò òun náà, pé ó ṣò pé ilé tèmi wà inú tèmi kan sóhun ní ẹ́ńjìn mọ́tò òun fi knock. Òun wá lọlé padà sí gbogbo ẹrù mi pátápátá máa kó bọ́ síta lọ bá ìyá mi. Uncle mi
Kí ló dé tí wọ́n náà fi knock ẹ́ńjìn mọ́tò ẹ̀?
Ah, kì í ṣòun ló knock ẹ̀.
Ilé lèmi wà mi
Ó wà bọ̀ ni mọ́tò dẹ̀ knock mọ́ lórí. Ọlọ́run ń bínú sí ni nà.
Ẹ́ńjìn mọ́tò.
Ó ń sọ lójú uncle mi, uncle mi ló lọ sọ fún uncle mi pé Ó wá sọ lójú èmi àtọ́ uncle mi pé ẹ́ńjìn mọ́tò òun náà kì bóun ṣe ń bọ̀ nìbàdàn.
Ọlọ́run ń bínú sí ni. Ní kéèyàn wà.
Pé ó ṣòpin inú tèmi ò dùn sóhun nínú ilé ní ẹ́ńjìn mọ́tò òun ṣe knock.
So òun lọ ń kó gbogbo ẹrù mi báyìí nílé lọ́dọ̀ wa nílé ẹ̀, pé òun kó gbogbo ẹrù mi lọ sọ́dọ̀ mummy mi báyìí. Uncle mi yẹn wá kọjú sí ẹ, mo ṣẹ̀ṣẹ̀ dákẹ́ náà pé uncle mi yẹn tiẹ̀ ṣì dá sí i. Uncle mi yẹn wá kọjú sí bàbá Bólú ẹ̀gbọ́n ẹ̀ yẹn lórí ìjókòó pé, "Ah, bọ̀dá kí bó tilẹ̀ pé àmọ̀ yín tẹ́lẹ̀ nígbà tá a ṣe wedding. Akínsọ́nsìn náà tó fẹ́ bẹ̀rẹ̀ pé bọ̀dọ̀ òun ni ẹ̀yin ẹ̀kú fóun ní bàbá. Kí lẹ́yìn rí sí nǹkan tá a kì í sọ yìí? Ẹ sọ̀rọ̀ sí i." Bàbá Bólú yẹn kọ́ ni bó ṣe máa rí náà ló sọ yẹn, ó ń lọ ni, ó máa lọ ni.
Ìyẹn ẹ̀gbọ́n yìí.
Ó máa lọ bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n yẹn.
Ìyẹn uncle oní boxer short.
Náà kò tí ì níyàwó ni bàbá yẹn ni, ah, lẹ́yìn ọmọ mẹ́ta, bẹ́ẹ̀ ni ó máa lọ ni. Ah, èmi àti bọ̀dá yẹn báwo ní tẹ̀lé sọ̀rọ̀ mọ́ ìyẹn uncle mi yẹn. The next báwọn méjì ṣe dìde nìyẹn ló bá work out. Uncle mi yẹn dẹ̀ nítorí pé wọ́n mọ̀ pé ó máa ń nà mí, wọ́n wà wí, àwọn náà wà wẹ́ kó máa ń nà mí. Àwọn wá ń dá mi lọ́nà ọjọ́ yẹn pé, ah, bóyá kì í sì dúró sọ́dọ̀ àwọn kí n máa tẹ̀lé o, pé àbí báwo kó má fi di kó máa nà ẹ́ o. Mo wá ní rárá, pé jẹ́ kí n tẹ̀lé, pé mi ní sọ̀rọ̀, mi ní sọ nǹkan kan, pé ṣáà nà mí, pé mo quiet, ẹ jẹ́ kí n máa lọ. Lọ́wọ́ ní ṣé àpè mi tó bá ṣe jẹ́ o? Mo ní mo ti gbọ́ sà. Ṣòbí mi àtàwọn ọmọ ṣe bọ́ padà sílé nìyẹn. Bó bá ṣe wá lọlé, daddy mi yẹn ṣáà pè mí pé ṣé o ti délé? Má sọ̀rọ̀ o, ṣé kò nẹ́ o? Má sọ̀rọ̀ o, má wọlé, bọ́ síta ni o.
Àgbàlagbà tí mẹ́mbà wa, bàbá olóyè ni ọba lọ́la sì ni wọ́n. Wọ́n kọ́ lórí Instagram pé ó ní you only use that avenue to send you packing. Ṣé o wà lọ opportunity yẹn láti kó jáde gbà yìí? Kí ló ṣẹlẹ̀?
Ògbà tí mo máa délé ní tèmi, òun ò tí ì dénú lé, òun àti bọ̀dẹ́ ò tí ì délé. Èmi dẹ̀ wọlé, mo ti bọ́ sí kitchen, mo ti ń dáná. Bí after few minutes bó ṣe dé nìyẹn, àtòun àti bọ̀dẹ́. Wọ́n sì wá mú one other man mọ́ra lọ́jọ́ dé pọ̀. Orúkọ yẹn jẹ́ Paul, closest friend di àbúrò ẹ̀ Isiaka, Isiaq tí mo lájọ lọ sí Owódé yẹn, closest friend ẹ̀ ni Paul yẹn. Àwọn mẹ́ta ṣàjọ wọlé, bó ṣe bọ́ sínú yàrá ọ̀dọ̀ mi nìyẹn, àti ẹ̀gbọ́n yẹn bàbá Bólú àti Paul yẹn àtàkì, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní pack gbogbo ẹrù mi nìyẹn. Wọ́n pack ẹ̀ pátápátá, wọ́n mú dánfó, mọ́tò dánfó bọ́ọ̀sì yẹn lọ mú wọlé, wọ́n pack ẹ̀ sínú ẹ̀tàn pátá. Ó ṣe ẹ̀yà bọ́ọ̀sì tanu lẹ́mi, ó fẹ́ tilẹ̀kùn lẹ́mi, ó ní kí dánfó drive out síta pé òun máa lead ẹ̀ lọ síbi tó ń lọ, pé ó yá kí n bọ́ síta nínú ilé òun. Èmi wá ní, "Ah, àwọn ọmọ mi ò tí ì sí pẹ̀lú mi, pé mi lè bọ́ síta o, torí àwọn ọmọ oníkàwọn ọmọ dúró sínú ilé." Ó kàn ní, ẹ wo ẹ̀yin mẹ́ta, ẹ tẹ̀lé ya yín, ẹ kó sì tẹ̀lé, ẹ kó sì tẹ̀lé ya yín. Ló bá lé àwọn ọmọ tì mí. Mo ní ẹ̀hẹ́n, ó ṣe fẹ́ kí n lọ nìyẹn. Èmi náà ṣáà ṣe ṣàkàrà bẹ́ẹ̀ torí kò dénú mi náà o, mummy mi ní parọ́. Mo kàn ṣáà ní kí n wo pé àbí ṣó máa bẹ̀ mí ni.
Ṣárìndìn lobìnrin yìí ni inú ẹ̀ tiẹ̀ ń bí mi.
Pé àbí ṣó máa bẹ̀ mí ni. So bí mo ṣe, ó ṣáà ti gate, ó lè ṣàtàwọn ọmọ síta, ó ti gate. Bí ó ṣe wọnú mọ́tò títí ẹ̀ nìyẹn. Ìkejì tó wà nínú compound, ó gbé, ó wọnú ẹ̀, ó ní kí bọ̀dọ̀ òun wọlé àti Paul yẹn. So ó wá pe danfo driver yẹn bóyá já máa lọ, máa lead lọ síbi tó wà lọ já ẹrù yẹn sí. So wọ́n ṣe drive off yẹn. Ìgbà tí mo wá wá stranded, tí mi mọ bí mo ṣe fẹ́ lọ, mo wá rántí pé ó ní ọ̀rẹ́ kan. Mi ọkọ mi ò tiẹ̀ lọ́dọ̀ mummy mi ní moment yẹn. So mo wá rántí pé ó ní ọ̀rẹ́ kan ní Sábó ní Mọ́kọ́lá nìbàdàn bíbáyìí, wọ́n ń pè ní Alhaji Àwòlù. Ó máa ń wọ wálé àzọ̀rẹ́ lẹ́hìn náà máa ń lọ ọ̀dọ̀ ẹ̀ ní Sábó ní Mọ́kọ́lá.
Inú obìnrin tiẹ̀ wá ń bí mi níbí báyìí sí.
Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ ìdárúkọ.
Tiẹ̀ ń sọ̀rọ̀, inú ẹ̀ tiẹ̀ wá ń bí mi pé wàá ṣe sọ̀rọ̀ bí arìndìn.
The more tí má dẹ̀ gbọ́ pé ó lọ fún yàn lówó kó máa manipulate chat, the more màá wá fún un. I fear no one. This is Esabod.
Rádaràda.
So mo wá lọ sọ́dọ̀ Alhaji Àwòlù yẹn. Mo tẹ̀sí fẹ́ mi ìmọ̀ nǹkan tí mo ṣe mọ́, mo wá lọ́dọ̀ wọn, mo wá ní, Alhaji Akínlé mi bọ́ síta nísìnyí, ó ti kó gbogbo ẹrù mi. Alhaji Àwòlù yẹn wá pè lójú mi ń bẹ̀, fún wọn speaker gan ló wà. Wọ́n ní, Akin, kí ló ṣẹlẹ̀? Mo rí ìyàwó ẹ̀ ń sìn àtàwọn ọmọ. Ó kàn ní, Àwòlù wàá máa sọ létà, máa sọ létà, kó tiẹ̀ máa lọ ná, kó máa lọ, kó máa lọ yọ ìyá ẹ̀. Mo ti kẹ́rẹ̀ lọ sọ́dọ̀ ìyá ẹ̀.
Ẹlẹ́dẹ̀ẹ́ kò ṣiṣẹ́ number one, ẹlẹ́dẹ̀ẹ́ ti ń yọ lẹ́nu. Àjálù upon calamity upon calamity. Wọ́n gbé mọ́nà mọ́tò, wọ́n gbé mọ́tò, ó tún l'accident, ó ní gbogbo ẹ̀ máa sọ̀rọ̀ lọ.
So along that line,
Gbogbo ẹnikẹ́ni tó lóun fẹ́ lóyìn
Ó ń gbọ́rọ̀ yẹn bó tẹ orí dẹ̀ fẹ́ máa fọ́ mi bá.
Calamity upon calamity, tragedy upon tragedy. Ní agbára Èdùmàrè, orí yín ò ní gbàbọ̀dé, ṣíṣe ṣíṣe á máa dé bá wọn ní.
Àmín.
Continue.
So along that line, mummy mi ti ń pè mí lórí fóònù bọ̀, mi ì pick call wọn.
Ọlọ́run jẹ́ kó rí wá gbẹ̀bọ̀dẹ̀.
Ìgbà tí mo ṣẹ̀ wá rí Aláàjì Àwòlú tó wá ní, "Ìyá Fawaz, ọmọ tó ṣẹlẹ̀ ṣe máa lọ́dọ̀ mummy yín náà, á máa yanjú ẹ̀, ṣùgbọ́n ni èyí mi ṣẹ̀ wá ṣe pé, ah, jẹ́ wọn máa sọ́dọ̀ mummy. So mo ṣẹ̀ wá lọ sọ́dọ̀ mummy mi àtàwọn ọmọ. So gbà tí mo lọ́dọ̀ mummy mi, mo sì bá gbogbo ẹrù mi pátápátá ní ìtàlé mummy nínú compound wọn. Ah, lọ́wọ́ ní àwọn dé ń tẹ́tọ̀, kí ló dé, kí ni wàtá kí n fífà? Mo kàn rí tí bàbá kan drive down forward inú compound nsìn pé ní àwọn wá bọ́ta, ó ní wọ́n ní wá já ẹrù sílẹ̀ ní o. Wọ́n mi láwọn ní ẹrù, ta ló lẹrù láti bò? Wọ́n ní ẹ bàbá tó ń ṣe fíìmù yẹn, wọ́n ló wá náwó sọ̀kan, gate dẹ̀ wà open. Wọ́n láwọn wá ń wo Akin àti ẹ̀gbọ́n àti Paul nínú mọ́tò níta gate lọ́ọ̀kan. Wọ́n ní bá kí n ṣe ní páwọn ti wò báyìí, bó ṣe zoom off nìyẹn. Wọ́n ní àwọn bá tiẹ̀ kọ́kọ́ yarí pé ẹ lè já ẹrù yìí sílẹ̀ o, Akin ò kàn lè já ẹrù ọmọ mi báyìí, ẹ kó o, ẹ kó o. Wọ́n ní gbogbo wọ́n ní bàbá yẹn tiẹ̀ àgbàlagbà kó ṣàbẹ̀rẹ̀ sí sọ, "Ah, òun máa ṣiṣẹ́ gbà báyìí o, ẹ ṣàánú òun o." Wọn ò sọ fóun pẹ́rù ìyàwó wọn ní o, òun kò bí wọ́n ń kó lọ láti ilé kan síbì kan ní o. Ẹ gbọ́, wọn ní àwọn tenant wọn mi ṣàṣọ̀kalẹ̀ pé, "Ah, mummy, ẹ bàbá ń bàbà kò mọ nǹkan kan, ẹ jẹ́ kó jẹ́ ẹrù kí bàbá máa lọ ń sọ pé ṣé yẹn ló wá kàn wọ́n mi ìgbẹ̀yìn náà ṣáà ní ó yá, ẹ já ẹrù sílẹ̀." Bàbá ṣáà lọ. Ṣùgbọ́n àdémi náà wá dé bá ẹrù mi tí máa fi pé bí mo ṣe ń dé, moment tí mo dé bá ẹrù mi báyìí, ìdí yẹn kí mummy mi calm mi láti sọ pé bóyá kán advice mo kàn tún bẹ̀rẹ̀ sí ní sọ ni pé, "Àmọ́ mi, ẹ wá bá mi bẹ̀ o, ẹ máa bá mi bẹ̀ ni o, ẹ máa bá mi bẹ̀ ni o." Ni mummy ní Bukola tí ẹ̀ ṣe calm díẹ̀ pé wọ́n bá ọmọkùnrin yìí ṣe ń ṣe é látọ̀ọ́dún tó ti fẹ́ mi gbọ́. Mo ṣe sọ, "Ẹ bá mi bẹ̀ ni o, ẹ bá mi bẹ̀." Wọ́n wá ní on your own, tó bá mọ bó ṣe lè bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ bọ̀, àwọn o, àwọn ò ní be a party to that, pé tí bàbá ẹ̀ ò bá tiẹ̀ wá sí mọ́, ìṣèbí káwọn wá wà that gullible, káwọn tún wá bẹ̀rẹ̀ sí pé àwọn kẹ́rù ọmọ wa ni. Sọmọ́ mi wá èmi lẹ́kọ̀ọ́ tó bá ṣe wẹ̀ mi dúró, mo kàn drop àwọn ọmọ sílẹ̀, mo ṣe bẹ̀rẹ̀ sí ní káàkiri nìyẹn. Ṣọ́ọ̀bù Isiaka àbúrò ẹ̀, mo ti mọ̀, ó ti gbé mi lọ rí ní Mọ́kọ́lá. Freezer, wọ́n tún freezer ṣe, mo mórí lébẹ̀, mo lọ ń bẹ Isiaka yẹn. Ìyẹn náà ṣàṣẹ̀ ṣe máa ń sọ bẹ́ẹ̀ pé ẹ bá mi bẹ̀ yẹn ṣe wá ní airport. In the first place, kí ni ìwọ náà ṣe wedding pẹ̀lú Akin fún? Ṣé orí wa lórí ìjó tó fi ṣe wedding? Mo ní àyè má bínú, mo ti fẹ́ bímọ ni, pé àwọn parents mi ní mi gbọ́dọ̀ bímọ out of wedlock ní adẹ̀gbèrè yín títí títí ẹni pé wọ́n welcome yín jọ ní mi, ẹ má bínú. Ó ṣàní ẹ àwọn máa wọ́n bá ṣe máa sọ́ṣà ṣe máa lọ sílé mummy yín náà. So mo ṣáà lọ sí ọ̀dọ̀ mummy. So mo ṣáà dúró lé gbogbo wọn lọ́rùn náà ni náà tàn sí ìjọ kan.
Hold on.
Yes, ma'am.
You are block. Block your
Inú girl yìí kàn ń bí mi ni.
Ẹ mo gbọ́.
Màmá yẹn ṣe sọjí ni. Màmá yẹn ṣe wake up.
Pè mí nìyẹn lọ́dọ̀ mummy mi pé kí n bá òun lọ́dọ̀ àǹtí Wúrà kan. That àǹtí Wúrà, Tẹ́jú Hospital ní Ring Road tí mo bí ọmọ mẹ́tẹ̀ẹ̀ta sí ni àǹtí Wúrà yẹn ti jẹ́ nurse, tó ti ń ṣiṣẹ́ as a nurse. So wọ́n máa ń wá wa wálé fún naming, tá a bá ti bímọ bẹ́ẹ̀, wá wá sí naming. So bẹ́ẹ̀ mi ṣe mú wọn bíi big sister nìyẹn, ìyẹn àǹtí Wúrà yẹn. So a máa lọ, máa kó, máa lọ ṣe lọ́lé wọn pẹ̀lú àwọn ọmọ àkínná ló máa ń já wa síbẹ̀, torí gbogbo ìgbà yẹn, ọ̀dọ̀ àǹtí Wúrà yẹn nìkan ló gbà kí n ti lọ ṣeré pé mo fẹ́ bọ́ta ńlé, pé ti máa lékun ojúkun mi. So bó ṣe ní kí n bó lọ́dọ̀ àǹtí Wúrà yẹn nìyẹn. Ó ṣàbá ń bẹ̀ ló wá ní ẹ gbogbo àwọn èèyàn òun, ẹ̀gbọ́n àtàbúrò òun tó lọ bẹ̀ sóun ti bẹ̀ òun bọ̀, mo fẹ́ fi ẹ́ sí probation, bóyá màá gbà ẹ̀ padà, kí wọ́n lè mọ̀ bóyá màá gbà ẹ̀. Wàá kọ́ wà lọ́dọ̀ àǹtí Wúrà fún few months, mo fẹ́ kó kẹ́kọ̀ọ́.
Ó mọ̀ kó lè lọ. Ó ti mọ̀ kó lè lọ. Because o ò níṣẹ́ lọ́wọ́, ò ní kankan, kò jẹ́ lóko.
Jobless.
So ó ń lo control over you.
Kò wá independent.
So ó ní kí n ṣáà mú ìṣọ̀kan ọ̀dọ̀ àǹtí Wúrà yẹn for few months, so wọ́n á lè tún bá mi train ẹ mọ̀ ṣọ̀pọ̀ àwọn kì í ṣọmọ yìí kiri.
Kò ṣiṣẹ́.
Àǹtí Wúrà yẹn ò wọn, she was not married nígbà yẹn o, and age mate jọ ni wọ́n, 50s náà làǹtí yẹn náà báyìí. So ní kí n wà lọ́dọ̀ wọn.
So 50 something
Wọ́n á lè kọ́ mi. Torí ọ̀dọ̀ ìyá ẹ tó jókòó sí yẹn, the more tó bá ṣe ń wà níbẹ̀ nínú wa ṣe máa bí mi sí, so mo lè má consider ẹ̀.
ni
So ṣì wà lọ́dọ̀ àǹtí Wúrà bẹ́ẹ̀. Mummy ti máa fi ń pé fúnra mi ni mo lọ sílé lọ́dọ̀ mummy ni mo mú mọ́tò, mo lọ kó gbogbo ẹrù mi lọ́dọ̀ mummy pé mo lọ lé àǹtí Wúrà ni. Mummy ní Bukola.
Ìrírí ayé gan nìyẹn. Obìnrin tó bá wù kó kọ́gbọ́n bí kìíní. Ṣé obìnrin tó bá wù kó kọ́gbọ́n? Tí a bá ní ká gbá àwọn èèyàn wọlé, àwọn tó máa ní ìrírí ayé wa. Ìjọ ìgbàlẹ̀. Ayé ò ní bògo àwọn ọmọ wa jẹ́ lórúkọ Jésù.
Àmín, àmín, àmín. Ayé ò ní bọ́ èèyàn ní pàdé àwọn ọkùnrin tó máa bògo ọmọ jẹ́, tó máa bògo èèyàn jẹ́, àtobìnrin àtọkùnrin, especially ẹ̀yin obìnrin, ṣé ẹ̀ ń kọ́gbọ́n ẹ́ fàwọ̀rajà ọkùnrin báyìí.
Arábìnrin yìí ṣe.
Inú ẹ̀ tiẹ̀ ń bí mi, Bukola Ọláìyá yìí, ṣe nínú ẹ̀ ń bí mi kura.
Ṣe Àìmọye àwọn tó irú the same story tí lady ń sọ, àìmọye àwọn tó lọ fẹ́ celebrity náà tó ń fèsì gbogbo nǹkan bẹ́ẹ̀, ẹni tí ò ṣe celeb gan, àìmọye dáadáa tó ń fèsì irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Mo tọrọ.
Wọ́n á dẹ̀ dákẹ́, wọn ò ní sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Wọn ò
Wọ́n máa rí rádaràda báyìí. Ẹ́ ṣé ìfẹ́ leléyìí?
Ojú lady yẹn.
Àbóṣì.
Ojú ẹ̀ rí o, lójú àwọn ọmọ báyìí, ó ló máa tún máa nà wọn.
Mo fẹ́ consider ẹ̀, ó wà on probation.
Lójú àwọn ọmọ ó máa nà wọn. Tó bá ti ń fẹ́ tó fẹ́ tọkùnrin kan, bóyá ìyàwó ló fẹ́, bóyá ó fẹ́, ẹ ṣáàjọ fẹ́ra yín.
A graduate o, this lady is a graduate o. Guy yìí ò ka mi títí o.
Tó bá ti ń ní relationship tẹ̀yìn àti ẹ̀ tó ti ń nà, tó ti lè gbọ́wọ́ sókè, tó ti tó ti nà ẹ́, mọ̀ pé red flag ni tó bá continue pẹ̀lú ẹ̀.
Bọ̀bọ́ yìí MC ní wọ́n ní ó ṣẹ̀ fún garage kan kó máa gba sílé kankan bọ̀ o. Ó tún ó tún lọ ń bọ orí olórí. Ó ń bọ orí gẹ́ yẹn, orí gẹ́ yẹn dẹ̀ ń takò bẹ́ẹ̀ ló ń jo ní mọ́tò.
Irú ọmọ Haúsá yìí sìn, orí red flag yẹn kó tó ṣe wedding.
Ẹ̀ ó gba mọ́tò ẹ̀, mọ́tò ẹ̀ náà kí gbogbo ẹ̀.
Wọ́n ní 3 days to their wedding.
Ó tún nà orí ẹ̀ tún ní gallop.
Ẹni tó mọ̀ wọ́n dáadáa ló pe màmá. 3 days to their wedding ló na ẹni. Ẹ bá rí bó ṣe ń kijọ́ mọ́lẹ̀ ńjọ́ yẹn.
Àwọ̀rajà.
Ìjọ ọ máa ṣe àtọkọ àtìyàwó kọ́ ló yẹ kọ́ jọjọ́ ni kọ́ bẹ̀rẹ̀ kọ́ jó dáadáa.
You are right, Lọlá Ọlábọ̀ Lára. Ah.
Ẹ̀wọ̀n ló ń kijọ́ mọ́lẹ̀, ló ń ló ń ga, ló ń kúrú, ló ń kó agbádá sókè.
Hey, ló ń jó. How can you, you know, look at him.
Ẹni gẹ́yẹn kàn wó báyìí.
At what age ẹ lọ́n dáríjì èèyàn?
Ó kàn wó báyìí.
Ó ní ó wà ní 50s nísìn.
Ìgbà tó wá rí táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ lórí wedding ẹ̀, irú ìyàwó wo ló fẹ́, kinní kan.
Tí ẹ rò pé ó ti pé 90 ni.
Ẹ̀rí tán lọ arrange àwọn family kan wá. Ẹ wá máa ó fẹ́ lọ́kà ni o, ó fẹ́ níṣu lọ́kà o, ó ṣe gbàṣà o. Ń package orí burúkú.
Aninilára tẹ́ ń pè ní gbọ́mọlélàǹdà. Kódà aráàlú òyìnbó tó ń gbé àwọn ṣe protest kan lé àkófẹ́ clear mọ́tò, ó lè yàwó lọ́wọ́ Jímọ̀. Jímọ̀ ti wà tipẹ́, they over 10 years. Mo ti polówó fún wọn ní sáà kan. Ìgbà tó padà tán láwọn ń ṣe license àwọn lọ́wọ́ wọn pause. So Jímọ̀ ti yáyàn lówó, ẹ pè wọ́n kẹ́ ẹ bèrè kàtìrí àwọn.
Ok, wọ́n ṣe advert ní èmi tí ẹ̀rọ mo tún wò pé ibo la já sí. Ọlọ́run wà láì mọ́ owó ṣe advert ni.
Attention, ladies and gentlemen.
Èmi rò pé bóyá ẹ jẹ́ ká sún síwájú díẹ̀ bóyá.
Ó fẹ́ ṣe launching ní ìwà rí ẹ̀mí ìmọ̀ kankan o.
Ẹ ó dọ̀ torí mi fẹ́ ká.
Bí ìgbà tí mo kó àsìkí ara mi yẹn òun síta nìyẹn lòun fi.
Mi fẹ́ ká miss out anything so that you will be in tune with the. Let me take it to. Mi fẹ́ miss out.
Fún ẹ, that means pé ó fẹ́ràn ẹ, ó fẹ́ràn lady yẹn, ó kàn gbé sínú ilé ẹ̀kọ́ kan máa bá sùn ni.
Exactly.
Ẹ èèyàn bímọ fún ẹ, ẹ̀ṣẹ̀ wo ni ò bá ń ṣe? O ò lè fẹ́ nu correct ẹ̀, wà á mú bẹ̀ sí ń fún lẹ́sẹ̀ gbàspos. Ẹ sì mọ̀ wípé Akin Ọláìyá yìí, ẹ ti mọ̀ pórí náà ó ti máa níbi tó ti ó ti máa pẹ́ tó ti ń ṣe. Àwọn tó ti fẹ́ sẹ́yìn gan before this lady.
If those ones come out.
Bí àwọn tó jẹ́ girlfriend àwọn tó fẹ́ níyàwó, tó bá bí wọn náà, àwọn náà sọ á sọ pé
Á rí wí. Ó ṣe torí náà ló ṣe ń hide wọn.
Nǹkan tó ṣe fún àwọn náà lélẹ́yìí o, tó ṣe fún àwọn náà lélẹ́yìí.
It's an animal.
Àwọn kan wá sọ pé ṣé gbà ló yẹ kó sọ̀rọ̀, because this is the right time for her to talk. Ìgbà ó lè jẹ́ pé ìgbà tó fẹ́ sọ̀rọ̀ kò time tí tó fún láti sọ.
She has been in bondage since.
Nísìnyí kó sọ.
She was mixed. See, ogun ti wà nú ẹ̀ fún náà, owó ti tẹ́ǹdì fún.
Kò ṣàfẹ́ mọ́. Kí ló dé tí ò lè sọ?
She's under real bondage.
Báyìí tó bá sọ náà kọ́ ẹ̀yìn èèyàn kò ní dùn dáadáa bí eléyìí.
She had love within for him.
Àmọ́ kó ṣẹ̀ṣẹ̀ fẹ́ yàwó sí ni.
Tó bá sọ́gbà yẹn ní kí ni ó wá blackmail ẹ̀.
Yes.
Àbí tẹ́ máa sọ kọ́ nìyẹn?
People will say she came to blackmail.
Ẹ ló parọ́ mọ́ ni. Kíní kan kíní kan.
Oúnjẹ ló máa rà, kò kí fún mi lówó oúnjẹ bẹ́ẹ̀.
Tó bá ní kó fún ẹ lówó, kò ní fún ẹ, àbí?
Kò kì ní kàǹtí yẹn fún mi, ó kàn máa ń fún àǹtí yẹn pé òun mọ̀pá àti fẹ́ẹ̀ jẹ oúnjẹ wọn tán, ẹgbàá tó rà kẹfì ra oúnjẹ sílé fún kálẹ̀ oúnjẹ jẹ́ lò.
Can you imagine?
Àtẹ̀jú dára yín yẹn.
Lady yìí máa jẹ ìyá o.
Sí ẹ lọ́wọ́.
Lọ́wọ́ bọ̀bọ̀ ló olójú.
Àfi time tó lọ sí Saudi, tó travel out lọ Saudi, tó di aláàjì ló fún mi lówó dání sílé.
Ok, mo gbọ́.
So àṣà padà sílé later, ọ̀ṣà fún ẹ̀ ló gbé mọ́tò wá sọ́dà tó rà yẹn. After going to 2 months, ó pè ní àtàwọn ọmọ àpàdà sílé wa ní sókè wáyé.
Kò ti yé ẹyin, Ọlọ́run ti yé kó lè di ti babaláwo. Ojú ò tí ì là, ó sì tún padà. Bẹ́ẹ̀ bó ṣe ń lù ẹ́ lòun, bully is always a bully. Ok, mo gbọ́.
So mo ṣáà padà sí bẹ́ẹ̀, mo padà síbẹ̀. Ó wá sọ kankan ní alẹ́ ẹjọ́ tá a délé padà. Ó ní, "Bùkọ́lá, mo tàn ẹ́ wọlé padà ní o. Nǹkan tí mo fi bẹ́ẹ̀ ni, nǹkan tí mo fi tàn ẹ́ wọlé padà ni pé àwọn àáfàá mi jẹ́ kó yé mi wípé kò yẹ kí n fi ọwọ́ ara mi kó ẹrù ẹ síta. Bí ìgbà tí mo kó àsìkí ara mi yẹn òun síta nìyẹn, lòun fi dọ́gbọ́n tàn ẹ́ wọlé padà. Ṣó wá rí wíwọlé tó wọlé, fúnra ara ẹ ló máa ṣa ẹrù ẹ ní kọ̀ọ̀kan tí wàá padà sílé yín."
Ah ah.
Mọ́mì, mo bá tún kúnlẹ̀. Mo ní, "À, má bínú, kí ni mo ṣe fún ẹ?" Pé dáríjì mi, pé màá ṣàtú, pé ṣáà má bínú, pé màá tún máa ṣọ́ wá wò. Mọ́mì, látijọ́ tí mo ti wá wọlé yẹn padà, ah, ilé yẹn ti wá jẹ́ hell fún mi, kò jí oúnjẹ mi mọ́, kò sún mọ́ mi mọ́. A kò lọ láì dágbére, mi ní mọ̀bí tó lọ, àṣà a kò tún dé ní anytime. Tí má ti wá ní, "Akin, kí ni mo ṣe gangan?" Mo kàn ti, "Bùkọ́lá, máa lọ lé yín. Ṣó fẹ́ kí n pa ẹ́ ni? Ṣó fẹ́ kí ìyá ẹ wá gbókù ẹ ni? I say I am done with you."
Wípé Bùkọ́lá wípé kò yẹ kóun da ẹrù ẹ síta pé
Kò ní pé wọ́n jẹ́ kó yé òun pé kò yẹ kóun fi ọwọ́ ara òun kó ẹrù mi síta, pé àwọn àfọ̀ òun sọ fóun pé á sì kí òun lòun kó sọ tóun bá fọwọ́ ara òun kó ẹrù mi síta láìṣe pé mo ní ẹ̀ṣẹ̀ kankan tí mo ṣẹ̀. Ó sọ níjọ́ yẹn bẹ́ẹ̀. Ó ní bọ̀ wíwọlé tí òun wá tàn mí wọlé, ó ní fúnra ara mi ni màá ṣa ẹrù mi ní kọ̀ọ̀kan tí màá bọ́ sà pẹ̀lú nǹkan tó máa fojú mi rí. Ṣáà tún lè má mi pé.
He is now a lecturer. Nínú ìgbà tó fọkọ ìsílẹ̀ tó sọ̀rọ̀ lọ.
So mo ṣáà wà ní ilé aṣáà ń bẹ̀. So ń dọ́kọ̀ tó wá wálé, èmi àtàwọn ọmọ wọn á ní kó jẹ́ ká lọ kúnlẹ̀ sẹ̀rọ̀ ọ̀nà yàrá ẹ̀. Àṣà ń sọ, àwọn ọmọ náà sọ, "Daddy, sorry, ẹ̀ dáríjì." Wọ́n ní mo wá kí lọ́ọ́ ṣe mí wọ́n ní kí ni mo ṣe, dáríjì mi. Ó wá bọ́ sí ní, "Bùkọ́lá, ṣé kí n pa ẹ̀ ni?" Mo ní, "Máa lọ, I'm done with you, máa lọ lé yín." Mo ṣáà tún ń bẹ̀. So mo ṣáà tún dákẹ́. Time tá a wá ń bẹ̀ yẹn, a wá glance through bó ṣe ń ṣílẹ̀kùn yàrá ẹ̀ ní àtàwọn ọmọ. A rí iv ló fẹ́ ṣe launching ní ìwà rí ẹ̀mí ìmọ̀ kankan o. Mo kàn ń wò lórí bẹ́ẹ̀dì yàrá ẹ̀, ó fẹ́ ṣe launching fíìmù ẹ̀kan ní yẹ́ yẹn. Mo ṣáà ń wò, but àṣọ wọn kan. So along that time náà ni akọ̀rí pósí lọ ń lé for days. Bí àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní pè mí níyẹn, wọ́n ní àǹtí kan, àǹtí Folúkẹ́, ó mọ àǹtí yẹn náà torí Tribune ni mo ti meet àǹtí yẹn gbà tí wọ́n ṣe IT, so ó mọ̀ wọ́n mọ́ mi. Àǹtí yẹn kọ́ pè mí ní pé, "Bùkọ́lá, kò sọ fáwọn pé ò sí lọ́dọ̀ Akínmọ̀, pé àwọn wà ní Genesis báyìí ní Mọ̀lété ní launching fíìmù ẹ̀, pé àwọn ò rí wà àtàwọn ọmọ, pé gbogbo àwọn táwọn wá ń bí àtàwọn colleagues ẹ̀ kọ̀ọ̀kan tó fi mọ́ wọn ní irú Bímbọ́ Ọ̀ṣìn." Wọ́n sàn àǹtí yẹn kó torúkọ yẹn pé ó ń béèrè ẹ gan ní ọwọ́ ẹ̀, pé ó sọ pé òun àti ẹ̀ ò fẹ́ra mọ́, pé ò sí nínú ilé òun mọ́, pé ti kọra yín. Wọ́n á ní, "À, àǹtí Folúkẹ́, inú ilé ni mo wà, bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ pé inú ilé Akin ni mo wà o." Àǹtí yẹn ò gbàgbọ́ débi fún àtọ̀ ń bọ̀ láti Genesis, wọ́n ní kí n júwe ilé ọ̀dọ̀ Akin, ilé tí mo wà, káwọn gbabẹ̀ kọjá, pé kí n kọ̀ bọ́ta sáwọn lẹ́nu gate, káwọn ní òótọ́ ni mo sọ pé torí rárá sẹ̀ pé Akin ní gbogbo ẹ̀ ló ń sọ fún bẹ́ẹ̀. "Ah, ìyàwó ẹ̀ yẹn ń kọ́?" "Ah, kò sí lọ́dọ̀ mi mọ́, àti ìjà Àfẹ́ra mọ́ náà tọ̀tọ̀ láti yẹn tó ń lọlé tó wá yọjú sí mi nílé, wọn ò wọlé náà kọ́kọ́ mo bọ́ta sí wọn tó ní à ó tiẹ̀ ti da. Ìjọ yẹn ni mo ṣẹ̀ wá rò pé à àbí sómi ni pé kí n máa lọ yìí ni ìtumọ̀ náà ṣàtúndákẹ́. Ó wá wálé padà, kò kí n tó báyìí ti ṣe launch mẹ́ẹ̀ má.
Nítorí
Tó báyìí ti ń ṣe launching fíìmù bẹ́ẹ̀, second launching tó máa ṣe nígbà tẹ́mi mọ̀ nìyẹn, no, the third launching rather. Ó ṣe launching kan before ìyẹn ní Genesis yìí náà ni. Yàrá tèmi àti ẹ̀sùn àtàwọn ọmọ nígbà after the event, on the same bed ní bọ̀dá ẹ̀ bàbá Bólú yẹn, on the same bed ní èmi àti bàbá Bólú àtàkì àti àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta la sùn in the same room.
Yàrá kan nígbà.
Yàrá kan, on the same bed. Débi pé tí aṣọ bá ti ká lára mi lóru, tẹ́mi ti wà káyédèwé tí mo sọ pé bóyá bàbá Bólú wà bẹ́ẹ̀, Akínlá máa fi aṣọ bò mí pé faṣọ bora, faṣọ bora, gbogbo bọ̀dá mi wà níbà yẹn, bọ̀dá mi wà lórí bẹ́ẹ̀dì níbẹ̀, faṣọ bora. Àárín wọn ni mo ṣáà sùn àtàwọn ọmọ.
Ṣé wèrè làwọn family Akínọlá ìyá yìí?
By the way nìyẹn. So wọ́n ti wá rí kí wọ́n ṣe lunch time, sọ pé wọ́n sọ fún gbogbo wọn pé ẹ̀mí ìsìn lé òun mọ́ ni mo ṣe wà ní ah, wọ́n dà pé it's high time kí wọ́n á máa lọ báyìí o. Mo ṣàtúnṣe, hold on. Ó wá wálé after be almost a week. Tó bá ṣe lunch mẹ́rin, ó máa lọ hotel ni for be a week, kò ní wálé. So ó ṣàdé ìjọ yẹn náà, mo bá tún bẹ̀rẹ̀ ẹ̀bẹ̀ pé à ẹ̀ àwọn èèyàn tún sọ fún mi pé ó ṣe launching. Ìjọ yẹn ló tiẹ̀ wà lágbára jù. Thank God for God pé bó ṣe ń wọlé ni mo dá ọ̀rọ̀ yẹn sílẹ̀ sókò rántí tí ilẹ̀kùn ẹ̀yìnkùlé tó bá wọlé. Ṣé mo sọ pé jọ̀ọ́ wọn lọ ṣe lọ́jọ́ kan ní Bukola, the next thing, ọkọ̀ wọnú kitchen, ó wá mú ọ̀bẹ. Bó ṣe wá mú ọ̀bẹ, wọ́n á pariwo, "Ha ha, Akin, mo ń lọ, màmá lọ, màmá lọ lé wa, mo ti gbọ́ Bukola máa lọ ilé yín, mo máa pa ẹ́." Mo máa sọ màá lọ, màá lọ lé wa. Gate man lẹ́nu gate ẹ̀ ló ń sáré bọ̀. Mo ṣe ń pariwo, "Samuel, Samuel," yẹn ló máa ń pariwo máa dá. Mo ṣe wá dé inú ilé, luckily àtìlẹ̀kùn ìkùlé nìyẹn wá sílẹ̀kùn wọn kitchen ní abẹ́ sí pariwo, "Ọ̀gá, ọ̀gá, ọ̀gá." Mo ṣe "Samuel, bá mi ẹ help me to beg ọ̀gá, help me to beg ọ̀gá, I'm going, I will go, help me to beg ọ̀gá." Bukola, tí n bá bá ẹ ní inú ilé tí mo ṣe ń jáde, mo máa pa ẹ́. Mo ní mò ń lọ, mò ń lọ, fún mi last chance, tó bá bá mi kó pa mí, fún mi last chance. Mo ṣáà drop ọ̀bẹ tó wá bọ́ síta. Immediately ni mo lọ mú mọ́tò tó máa ń kó ẹrù wá sílé, ni mo kó gbogbo ẹrù mi, yàrá mi náà ni mo kó pátápátá sínú mọ́tò, gbogbo ẹrù, aṣọ mi àtàṣọ àwọn ọmọ mi àti àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta. Tí mo ṣe kọrí sọ́dọ̀ mọ́mì mi nìyẹn. Títí tí mo fi kẹ́rù tán, tí mo fi bọ́ síta, gate man ẹ̀ ó dúró sẹ́nu gate, ó sọ ní pé, "Madam, yá, hurry up, hurry up." Torí náà ti fẹ́ sọ fún yín, ó sọ lédè Pidgin yẹn pé, "Oh, I used to ask you, ṣé you fall from heaven? You don't have people? See the way oga just dey treat you, see the way oga just dey beat you. Dey go, madam, dey go." Ṣáà ṣe, "Ah, Samuel, ṣáà bá mi ṣọ́ gate, mo ti ń pack ẹrù, I'm going today." Ìjọ yẹn ni mo ṣàkó kúrò ní ilé ẹ̀ lọ sí ilé mọ́mì mi. Ibẹ̀ ni wá wá pẹ̀lú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. So mo first year tí mo kúrò ńbẹ̀, èmi tí mi níṣẹ́ lọ́wọ́, mi jẹ́ káwọn ọmọ lọ sí school tèmi àti ẹjọ́ ẹ̀rọ làwọn ọmọ sí, fear of kó má lọ kó àwọn ọmọ mi níbẹ̀. So I wasn't able to even put them up in a school. Mọ́mì mi ní kí n jẹ́ káwọn àtàbúrò mi ṣe káwọn ọmọ yẹn board sí school. Fear ṣì mú mi náà. Mo ní, à ṣé màá lọ máa jókòó tí wọ́n bẹ́ẹ̀ ni tákì bá lọ trace wọn, kò síbi tí information ti kí n kárí ẹ̀ ṣì ní sùúrù náà. Ǹjẹ́ ìka àwọn ọmọ mi ti put àwọn ọmọ yẹn sí school? So èwo yí ẹ̀ làwọn ọmọ yẹn fi dúró sílé, èmi àti wọn tí wọ́n lọ sí school. So the second year, mo kọ̀ rí lẹ́tà from welfare ní ilé mọ́mì mi ni mo kọ̀ rí sí belief mú lẹ́tà ó jẹ́ from welfare pé Akin summon mi sí welfare ní the second year yẹn. So mo dẹ̀ yọjú sí wọn ní welfare yẹn. Mr Mustapha lẹ́ni tí ó rí attend mi níbẹ̀ ni wọ́n jẹ́. Wọ́n ní ó sọ pé àwọn ọmọ ò lọ school, pé òun gbọ́ from sources pé then ibi tí àwọn ọmọ ń gbé, ọ̀dọ̀ ìyá arúgbó kújọkújọ kan. My mom is still in her early 60s even as I talk, ma. Mom mi ṣe 63 báyìí. Ó wá ní ọ̀dọ̀ ìyá arúgbó kújọkújọ kan ni mọ ẹ̀ àwọn ọmọ ń gbé. Ó sọ àwọn ọmọ yẹn ò ní kí ẹ̀ pé sọ ṣé mo dàgbà pé concern tó wá wọ àwọn ọmọ òun fẹ́ mí tèmi àtàkì. Mo nínú tó ó ṣàfihàn wa ní Jordan pé the third day Jordan ní kí n padà wá, òun máa ní káàkiri náà wá.
Us. Ṣé gbogbo àwọn tó ń béèrè pé ṣé Akin Lewis wọ́n mẹni tá à ń sọ̀rọ̀, wọ́n kàn fẹ́ kẹ́ respond sí comment wọn. Ignore them, please, no diversion. Wọ́n mẹni tá à ń sọ̀rọ̀ pé Akin Ọláìyá là ń sọ tó ń ṣe Akin Lewis because wọ́n fẹ́ popular, wọ́n try nìyí. Just ignore them. Tó bá dẹ̀ sùn wọn, á block lẹ́mú ìgbọ́.
You're welcome, Edegbe.
The third day ṣáà ní kí n wá pọ̀ fẹ́ mi kí màtá kí n jọ wà pọ̀ nínú problem. Ìgbà tí mo máa débẹ̀ ní third day, bàbá Bólú ẹ̀gbọ́n ẹ̀